Ẹ kú dédé wòyí, ẹ̀yin mọ̀lẹ́bí mi nílé lóko lẹ́yìn odi, ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tí ẹ bá ti ń láǹfààní àti wò mí. Ẹ má bínú ní alẹ́ yìí, ẹ má pé ó ṣe gbogbo ìgbà mi lórí ọ̀rọ̀ Olúwo. Ṣẹ́rí ǹbá ti dákẹ́ lórí ọ̀rọ̀ Olúwo, kí n má sọ̀rọ̀ mọ́, torí pé àwọn nǹkan kan wà tó ń dùn mí. Tó ń dùn mí náà dẹ̀ ni wípé òkè ìjọba tá à ń pariwo fún látijọ́ yìí, ṣé wọ́n máa ní etí àwọn di wọn ò gbọ́ nǹkan kan ni? Ẹni nìyẹn. Àwọn ọmọ Ìwó gangan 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 gangan, kí ló tí wọn ò lè jáde? Àbí ṣé èmi ń sọmọ Ìwó náà? Ọmọ Yorùbá ni mí, ìlú Yorùbá ni wọ́n dẹ̀ fẹ́ bàjẹ́ ló fa kíkọ́ mi tèmi kọ́ mi lórí ẹ̀, torí pé ìlú àwa Yorùbá ní Ìwó. Yorùbá dẹ̀ sọ pé oyè tó bá kan ará Ìwó yóò kan ará Ẹdẹ. Bákan lára ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ti Kwara kó tó dàbò sí dà yẹn, tó fi di wípé gbogbo tí wọ́n bá ṣe láyé ní Kwara State, bí ẹnìkan ò bá ti sọ̀rọ̀, tẹnìkan ẹyọ ẹnìkan wà tó yẹ pé tí ò bá ti sọ̀rọ̀ lé lórí, kò tí ì jẹ́ ṣíṣe. Ìfẹ́ rẹ̀ náà wọ́n sì ń ṣe lọ́la. So àdẹ̀fẹ́ kírù yẹn tún ṣẹlẹ̀ níwò. Òun ló fà á tí mo fi ń pariwo, òun ló fà á tí mo fi ń ké. Kì í ṣe pé bóyá nǹkan kan wà tó special fún mi lórí ọ̀rọ̀ Ìwó tí mò ń sọ. Àwọn èèyàn gidi wà tí wọ́n ti tí Ọlọ́run Olódùmarè mú bá mi fún wọn ní ayọ̀ àti ìdùnnú. Ọlọ́run bá mi fún wọn ní ayọ̀ àti ìdùnnú. Ṣé rí, ẹ má bínú, mo máa àwọn èèyàn kan wà tí wọ́n encourage mi tó jẹ́ pé reason tí mi ò ṣe lè jáwọ́ lórí ọ̀rọ̀ Ìwó ni. Èmi ò dẹ̀ ní jáwọ́ pẹ̀lú ògbó Ọlọ́run oníjọ́ sọ́lọ́run bá jẹ́ ká ṣe àṣeyọrí lórí ẹ̀. Àwọn èèyàn ti sọ oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi, àwọn èèyàn ti sọ oríṣiríṣiríṣiríṣi. Ẹ wo irú ó dàbí pé ìjẹta àbáná, gbogbo ohun tó wà níbí ìjẹta àtàná ni ẹnìkan pè mí láti orí aago. Mo fẹ́ ká listen, ká gbọ́ nǹkan tó sọ.
Ẹ̀rọ ọ̀rọ̀ sọ̀tọ̀ fún ẹ̀kọ́ rẹ̀ o. Ẹ̀kọ́ rẹ̀ sọ̀rọ̀. Àdúpẹ́ lọ́wọ́ náà. Ẹ̀ka tó àsìkò yìí náà. Ẹ̀sán. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ mo pè é lọ́jọ́ sí ọ̀tá àbáyọ̀ rẹ̀ wá láti ọkọ̀ òwò bínú. So mo fẹ́ wo gba episode tó ń ṣe láti ìgbà yẹn, mo sọ tí wọ́n ti ní ìmọ̀. So ọkàn wọ́n pé ẹnu opportunity láti ẹ̀ẹ́dọ́ kó fi parí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́gbẹ̀ẹ́ wọn. Then àwọn tó bí àtẹ́fẹ́sẹ̀ ṣe ó fún mi láwọn insight mi tí mo rò pé bọ́dá tí mo bá tún sọ àti tí mo fún mi bọ́dá yóò tún wà lọ́wọ́ díẹ̀. Alákọ̀ọ́kọ́ náà, ẹgbẹ́ sọ pé tó ìgbà tí ìyá àtijọ́ sọ̀rọ̀ gbà yẹn sọ pé pé torí ká máa wò pé ta ló ń sọ̀rọ̀ ní pé jẹ́ ìwé ìtẹ̀lé fi change ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n fi ní mọ̀. So ẹ free láti lo conversation yìí nígbà tí ó fún yẹn máa ṣẹlẹ̀. Nǹkan náà kò fi sẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa. Bẹ́ẹ̀ ni sà, ẹ lè change voice, ẹ change voice yẹn. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ wa tó àjọ mọ̀ wò kò ń ṣe báà lè sọ̀rọ̀, but ẹni tó bá ní òbí lé tó lè láwọn èèyàn lé, bá a bá sọ bá àti dé ẹni tá à ń sọ yìí, oníjàgídíjàgan ni, kò sí tí ò lè ṣe. So ní kálukú fi hàn pé ọ̀rọ̀ bá pẹ́ àpárá ẹ̀ bá máa wọ́n tó náà wọ́n ṣe ẹ̀rọ náà wọ́n sọ pé ń jẹ́ kan yà pé gómìnà ṣe tó bá yẹ kó ṣe, àbí tó pé ẹbí ni ìbùnú yóò béèrè lọ́wọ́ ẹ̀ tí ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ orí jáde nìyẹn. Fún gbọ́dọ̀ láti máa rò wípé bẹ́ẹ̀ torí second term bá mo láìpẹ́ episode tẹ̀ ṣe lé ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ fẹ́ẹ̀sì. Ọ̀pọ̀lọpọ̀ kan tó fẹ́ ṣe àwọn àfikún pọ̀ sí wọn.
Ní tí gómìnà lè máa rò, honestly, tí gómìnà bá yọ Olúwo lé ní yìí, yóò fi popular sí wọn kó.
Wàláì. Ìwé nìkan kọ́ yóò fi popular sílẹ̀ Yorùbá.
Káàkiri. Wá ẹ̀gbọ́n òkè ọba tiẹ̀, àwọn ọlọ́dún ayédèrè gbogbo wọn, bàbá ṣe ayíwọlá náà ń pè wọ́n láti ké láti ilẹ̀ ayíwọlá, ayédèrè, ìwọlá olúwa, àwọn mẹ́tẹ̀ẹ̀ta bí ọmọ ìyá láti máa ń ṣe láti ilẹ̀. Àwọn méjèèjì yẹn dẹ̀ ní wọ́n ti ká ti lólà ìyá rẹ̀ nítorí Olúwo.
Àbí?
So tí gómìnà bá yọ ní yìí, yóò fi pọ́pù bí kò ní ìwọ yẹn gan, yóò fi popular sí mi.
Gbogbo Nàìjíríà yóò ìtọ́ka.
Yóò fi popular sí mi. So kí wàá ní gómìnà, kí ló ń bẹ̀rù sí?
Òye wa.
Ẹ̀yin ṣàṣẹ mo tún mo nǹkan kan pé àwọn kódà tẹ̀ ṣe lẹ́nu ọjọ́ 3 yìí, àwọn ìdábìyìn pẹ̀lú bàbá Ògúndòkun àti ọba àwọn àgbààgbà kan, ó fi hàn wípé Olúwo tó wà bẹ́ẹ̀, òun ṣe candidate Ìwó, candidate Arẹ́gbẹ́ṣọlá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yẹ ká kọ́kọ́ establish yẹn náà. Torí tó bá jẹ́ wípé òun gangan ló wà sí board láti jẹ Olúwo ni, Arẹ́gbẹ́ṣọlá rẹ̀ ṣẹ̀ máa kó bàbá Ògúndòkun tí torí kò nǹkan ni ló yẹ kó jẹ Olúwo. Wọ́n dẹ̀ mọ̀ yìí pé ṣe pé ní orí tábìlì pẹ̀lú bàbá Ògúndòkun, bàbá yẹn sọ pé Ọlọ́run lọ́yọ̀ lọ́yọ̀ mi bàbá yẹn. Mo gbọ́ mo tí mo ṣe mo gbọ́ ṣe ń gba ìṣe tó ń ṣẹlẹ̀ yìí àti bọ́lá tún lọ́yà mi bàbá yìí, bọ́lá náà fẹ́ lù wọ́n láti fi correct àwọn mistake kan tí gbọ́dọ̀ tí tó fi ṣe fún wa. Torí bàbá sọ wípé ọjọ́ tó máa gbọ́dọ̀ làwọn tó mọ̀ làwọn tó rí. Tó bá jẹ́ mo fẹ́ di Olúwo, ṣé bó ṣe pé ẹlọ́mọ ọba mo fẹ́ di Olúwo, kò sì mọ̀ wípé o mọ̀ pé bàbá Ògúndòkun yẹn ó yẹ kó ti ìkan bàbá Ògúndòkun ọ̀dà ẹ̀ mọ̀, kò sì fẹ́ di Olúwo. Tó bá jẹ́ pé o ti present ara ẹ̀ fún bàbá yẹn kó tó lọ́jọ́ ló mọ̀ pé irú ìyàtọ̀ bàbá yẹn jẹ́, wọ́n ti ṣèwádìí ẹ̀ pé irú ìyàwó lílé yìí. So ó wọn nǹkan tó ń ṣe tí ò sì lọ bá lu bàbá Ògúndòkun.
Lọ́mọ.
Tó wọ́n dẹ̀ ti sọ tí wọ́n ṣe wọ́n ti débẹ̀, wọ́n ti jẹ ọba, wọ́n ti jọba tí ò jẹ. But nígbà tó yẹ kó ká gbọ́dọ̀ ti wà á fún sáfù wa níwò báyìí sá.
Mo ń gbọ́dọ̀ yìí lọ.
So Olúwo kókó yẹ lólùwò, Ìwò kọ́ ló fa ìkàlẹ̀.
Àbí?
Gọ́ọ̀nà ló fa ìkàlẹ̀. Gbogbo gbèsè tó sì ń gbé láti ìgbà tó ti jẹ gọ́ọ̀nà lílé ó délé tí ọgbà òjò mọ́ ará òun, òjò mọ́ òun, òjò mọ́ ará òun, òjò mọ́ Yorùbá. Kí wọ́n ló tẹ́tẹ́ pé gọ́ọ̀nà tó náà wá fún abá yìí, tó náà wọ́n ṣe lò láti fi correct àṣìṣe yẹn? Torí gbogbo nǹkan tí ẹ ṣe ọ̀rọ̀ yìí tó fi yẹ kí wọ́n tẹ̀ láì fẹ́ ṣe because ọ̀rọ̀ yìí tó bẹ̀rẹ̀ mọ́ tó mú láyà yìí ṣe ìṣẹ́mọ̀ ọ̀gá tí àwọn adájọ́ mọ̀ ọ̀gá lọ. Wọ́n lè mọ́ kàn sáà ní pé nǹkan tó bá ti dé báyìí, ó ti dé bá Ọ̀rọ̀
Ó dé bá mú. Ìwó ilẹ̀ Yorùbá ni, ìlú Yorùbá ni Ìwó, ìlú àwa Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹ wo meeting táwọn gómìnà wa máa ń ṣe ní South West. Ọmọ ẹgbẹ́ ìpẹ́sì kan lẹ́yìn ìjọba tí wọ́n gbọ́ pé security summit àbí nǹkan. Tó bá jẹ́ pé ní tòótọ́ ni wọ́n wà concern about security ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ tó wà lẹ́yìn kan sọ̀rọ̀ Ìwó nìkan tó yẹ sọ̀rọ̀ sọ̀sẹ̀. Ó yẹ káwọn gómìnà tó kù fẹ́ máa tètè bá ẹ̀ ti di gómìnà wa lọ́sọ̀ pé gómìnà Adeleke, ẹ̀rọ àkànṣe sí ọ̀rọ̀ yìí. Torí ìgbà tó bẹ̀rẹ̀ ní Maiduguri lọ́jọ́ sí bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, ó tẹ̀lé lọ gbogbo lọ nígbò ya gbogbo North East, nígbò ya gbogbo North. Nǹkan tó ń ṣẹlẹ̀ níwò yẹn, ẹ lu analogy kan lẹ́nu yìí pé tó gbọ́ ẹ̀mí bá bẹ̀rẹ̀ tó bá bẹ́ sílẹ̀ níwò, ẹ má rò pé òun nìkan ní òṣìṣẹ́ yóò gbogbo ilẹ̀ Yorùbá ló ti yóò sọ̀rọ̀. Dókítà wa tẹ̀ ẹ wá sọ pé èyí tó kọ́ ọ̀rọ̀ wò ó ń bọ̀ àkàrà ẹ̀dẹ̀ ni Ìwọ àtẹ̀jẹ̀ nǹkan kan náà ni wá. Tí wọ́n bá fẹ́ jẹ senator ní Ọ̀ṣun West, tí wọ́n bá tí ì yé wò, kò ní wọ́n senator. Torí wo ni Ìwọ ní senatorial headquarters Ọ̀ṣun West. So ọ̀rọ̀ yìí, nǹkan tó kan gómìnà náà pọ̀pọ̀pọ̀ ni. Àṣẹ̀ṣì ó ti sú wa. Ó ti sú wa tí ẹ̀mọ́ pé wọ́n sọ̀rọ̀ kan ní ọjọ́ ìdájú gbogbo ẹ̀ láta wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àtàjọ mọ̀ wò ó sì tó fẹ́.
Ọ̀sẹ̀ tó fẹ́ kú.
Mo ti ra mo ra lẹ̀ sí nígbàgbà ẹni mo mẹ́fọ̀ọ́ ń gbà bọ́ gbogbo nǹkan tó ń sọ̀rọ̀ ẹgbẹ́ náà dàgbà àti ẹ̀dùn wọn mo bẹ̀rẹ̀ sí pẹ̀lú ogun tó wà lẹ́yìn kí ni ìwé ẹlẹ́wọ̀n kan.
Ó sì ṣàkóso ọgbọ́n fẹ́ ibi tí ò sí security. Káwa tá a lè jẹ́ ọmọ òwò tá a bá ń fi ìbẹ́ yẹn, àwọn tó wá jáde ní wò ó kọ́, àwọn Yorùbá ní ìṣọ́ ń gbé wò àtà, àwọn olówó fẹ́ máa gbé òtún báyà, àwọn Fúlàní púpọ̀ wà. So nítorí jẹ́ káyọ̀ jẹ́ káyọ̀ wà kàṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó kọjá ọ̀rọ̀ ìwò nìkan, Ọlọ́run sì fún un ṣe. Tẹ́ńtà mo fẹ́ pàkíyèsí wá sí nǹkan kan. Because ọ̀rọ̀ tí bàbá Ògúndòkun sọ wípé òun kọ́ ni candidate táwọn support tẹ́lẹ̀. Kémi tó kúrò ní Nàìjíríà, mo gbọ́rọ̀ kan tó ẹnìkan. Ọgbà tó yẹ pé àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ gbọ́ ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ ìdíbẹ́. Ẹnìkan tó súnmọ́ government house Ọ̀ṣun State. Kò sì tó bá possible, mo fẹ́ kẹ́ ẹ̀ investigate ọ̀rọ̀ yẹn. Ẹni yẹn súnmọ́ bẹ́ẹ̀. Bàtà wọn sọ̀rọ̀ Olúwo tó ṣe gbàyẹ́rà pé ọ̀rọ̀ tí ìtìwọ̀n àti Olúwo òkè náà nígbà yẹn. Àkànṣọ̀rọ̀ yẹn somewhere ní àwọn olóṣogbo. Ẹni wá sọ ní à ẹni ọ̀rọ̀ wọn ló bá yín. Ó ní ṣe bí government house láti parí ẹ̀sìn yẹn. Ó ní àwọn méjì ní final ní wọ́n shortlist finally tí wọ́n mú lọ sọ́dọ̀ gómìnà láti jẹ́ Olúwo. Wípé ẹnìkan Christian, ẹnìkan Muslim. Wípé Arẹ́gbẹ́ṣọlá wa ní bóò ní Christian ní ó sì jọba níwò. Pé ara tí wọ́n ṣe wò pé káwọn fi Rashidi wọ́n dé àkọ́kọ́ bọ́ lọ́dá factors tí wọ́n fi consider ìgbà yẹn nìyẹn. Ṣé ẹ rí gbọ́dọ̀ ẹ̀kọ́ sọ fún ìgbà wọn láti kó sí lójú ilé jẹ́ ìdí kò jẹ́ pé gbogbo apátápátá Mùsùlùmí ni wá àìbàdà bàbá tó gbà bá mi Mùsùlùmí ni. But along the line, ọ̀pọ̀lọpọ̀ wọ́n kàn bá sí Christian. Ọmọ àwọn ọmọọba tó jẹ́ Christian wà, ọmọọba tó jẹ́ ṣe oníṣẹ̀ṣe wà. Kódà ọba tó jẹ́ níjẹta kí ilé tó wà ẹ̀kọ́ tó wájà kí ọba táyé ṣe tó lọ, Christian ni. So sáwọn sọ wípé ìtumọ̀ ẹ̀ ní wípé ẹni tí ò bá ti ń ṣe mùsùlùmí kò lè jẹ ọba níwò ọ̀hún.
Àbí o?
Ẹ ṣe mo nǹkan tí mo gbọ́ historically ni wípé along the line in the history of Ìwó, ọba kan ó adopt Islam as a culture tí ó dẹ̀ sí tó burú bẹ́ẹ̀, sí tó burú bẹ́ẹ̀. So àtìgbà yẹn ló ti di pé gbogbo ọba tó bá ti ń jẹ, tó bá ti jẹ́ Muslim, wọ́n lọ wọ́n wẹ̀ láwà ní fún wọn. So gẹ́gẹ́ bí gbà àdáyé wa lélẹ̀.
Àdáyé ẹ̀sìn.
Yìí pé ìyẹn wọ́n ṣe àmì wípé ó jẹ ọba pé wé lọ́wọ́ kan ìfọ̀bà nílẹ̀ Yorùbá kó sàmì kó jọba. Àpẹẹrẹ wípé olórí wa ló jẹ́.
Lórí ẹ̀sìn wa.
Olórí ẹ̀rẹ̀
Tí wọ́n bá
olórí ìtẹ̀sẹ̀ àbí.
Bẹ́ẹ̀ ni, nígbà tó ń ṣe ìwọ́kọ́ ní lèmọ́mù irú ọba bẹ́ẹ̀ tó bá lọ sí ṣọ́ọ̀ṣì náà, tó bá gbé ẹ̀ka bóyá ìwé náà máa gbé ní ọtí wá gbé sí lọ́rùn àbí gbé sí lórí wípé olórí wa pé ìkó àjẹ bàbá ìjọ kò sí gbogbo bẹ́ẹ̀ tó gbogbo ọba gbogbo ẹ̀kú ẹ̀sìn ẹ̀fẹ̀ ìbálẹ̀ tó gbọ́ ọkọ̀. Ṣùgbọ́n káwá sọ wípé dandan níwò ó di dandan gbọ́dọ̀ wé lára nìkan, èmi ò mọ bíi tí bóyá kẹ́yìn náà kẹta pẹ̀lú
Àwọn tí yẹn ti wà.
Èmi ò mọ̀ bẹ́ẹ̀.
Àwọn tí mo lè wá lọ́sọ̀rọ̀ pé
Tí ọba tẹ̀ ìyẹn ti tún wá sí bèbè Fúlàní.
Bẹ́ẹ̀ ni sà. Because ẹni tó tẹ̀ wòdó kò ń ṣe láwàní ló fi tẹ̀, kò ń ṣe láwàní ló fi tẹ̀ wòdó. Òrìṣà ní láti lẹ̀.
Àbí?
Náà ìgbà tí àtìdí òjọba tí wọ́n máa jáwé lé lórí, ìdí ògùn náà ti jáwé lé lórí. Ìgbà tó wá pé ògùn yẹn ní ìsìnjọ́rọ̀ lọ òrùjà sínú odò ọba. Ìjọ sàkọ́bá ní ìjọba jẹ lẹ́yìn tiẹ̀. Tí mo náà ṣe é búra fún. Ṣé kíkẹ́ tí wọ́n fẹ́ gbélé lọ́rùn ní àdúgbò rà?
Kò yé mi o, kò yé mi o.
Gbogbo nǹkan tó yẹ kí afẹ́rẹ́ ti wà lẹ̀ wípé bí ẹni tí wọ́n ti fẹ́ wọ́n ti bẹ́ẹ̀ fẹ́ bá bá ti gbàdúrà mọ́ àlọ́wọ́ ni.
Fine question. Ṣẹ̀gbọ́n.
Ó sì ṣe bí tó dùn mí dé 2027 tí àdégbà omi gbọ́dọ̀ ṣe 26 ní tó bá máa di tó máa lọ sí kọ́ńtà tó ní gbogbo ayé wá tó pẹ̀lú ìgbà tó dé ní títí pọ̀ lùlù àkóso bẹ bàbá tó kù mẹ́tẹ̀lẹ̀ ìlú yẹn pọ̀ sẹ́gbẹ́ sálá lọ́dẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tí àwọn aráàlú fẹ́. Ó ní nǹkan tó lè ṣe mọ́ èmi gẹ́gẹ́ bí ọmọ ọ̀wọ́ tí ó kùn wọn nínú jù ní pé wọ́n ṣe bí kọ́kọ́ rẹ̀ ti fi ṣe ìgbà rẹ̀. Ṣé mo rí pé ẹsẹ̀ ọjà ẹ̀sìn náà jọ́ka àwọn pé ìjàmbá tí wọ́n jà sí ìjàmbá tí wọ́n jà sí ìjàmbá tí àwọn tó wọ ní àlọ́ ti bẹ̀rẹ̀ ń dáńtọ́ sí láyé arẹ́gbẹ́.
Ọlọ́run ló ní kíní yóò ní di ogun ẹ̀sán. Torí gbà tó dé sí ìjìkan níwò, àwọn tó jẹ́ Christian, àwọn náà wọ́n wọ aṣọ bí akọni lọ church. Àwọn ilé àwọn náà gbẹ́ kó lọ sí àwọn gba aṣọ ẹgbẹ́ akọni wọn lọ sùn. Àwọn ilé ẹgbẹ́ náà gbé wọ́n gbé ẹ̀ẹ́dọ́ aṣọ àwọn gbé tí wọ́n gbé lọ, wọ́n fún wa di iṣẹ́ àtàwọn ẹ̀rọ ní kálukú ìsìn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó bá fẹ́ ṣe àtẹ̀wé wọn láàárọ̀ ẹ̀rọ mẹ́tẹ̀ẹ̀ta kálukú wọlé ìṣòwò. Kí wọ́n tó bá àbáyọ̀ tó bá dáwọ̀ ẹ̀ dúró. Tá a bá ṣọ́ra, Ìwó ni ogun ẹ̀sìn yóò ti bẹ̀ tó bá dẹ̀ bẹ̀rẹ̀. Ó ṣe àwọn Muslim ó ṣe Muslim pàtó Christian o. Ìrètí àpẹ ìjà tí wọ́n jà ní North ní wọ́n tó jẹ́ Muslim tòótọ́ tó wọ́n sára wọn, àwọn terrorist kìkì tó yẹ kó pèsè àlùwà àlàdé ló tó wà wọ̀ yìí. Terrorist lè náà nípa fún oníkà
Oníkàwọn ọmọ lọ kọ́ máa kọ́ wọn bọ̀. Oníkà máa kọ́ wọn ní ìwẹ̀.
Ọ̀rọ̀ yìí ó sú wa o. Ẹ̀dá pé gómìnà wa àti gba gómìnà ilẹ̀ Yorùbá security meeting wọ́n ní láti ṣe lórí ọ̀rọ̀ èmi ọ̀dọ̀ lólùwà àti bí a fọ́n bí a fọ́n gbẹ́rì kò lè ṣe ń jì. Olúwa tó mọ̀ olúwa tó mọ̀.
Ibi tó ti ń rówó nìyẹn, kì í ti pẹ́ẹ̀sì yẹn náà ló wọ Olúwo lẹ́mìí. Owó tí ń rí lọ́dọ̀ àwọn lágbáwá yẹn náà ní problem. Kò lówó lọ́wọ́, gbogbo yín lẹ́wọ̀ tó lówó lọ. Bàbá Òkúdòkó ni wọ́n ń san salary fún tẹ́lẹ̀ àti tí gọ́ọ̀mẹ̀ntì. Tó o rẹ̀ ti tẹ́lẹ̀ bàbá Òkúdòkó ń ti owó yẹn wá mọ́. Tó kò sí ọ̀hún tó bá sáré tí gọ́ọ̀mẹ̀ntì fún kò ní lè dúró náà mọ́. Ó dẹ̀ ní ìdí owó torí aláriwo ni ó aláfẹ́fẹ́ yẹ̀yẹ́ ni ó ní ìdí owó. Kò dẹ̀ síbi tó ti lè rí owó yẹn náà ju pé ó fara mọ́ àwọn àlèkédà ní ó fara mọ́ wọn kí wọ́n máa fún lówó láti Sáúdí. Sẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí wọn mú ọ̀rọ̀ tí wọ́n lọ sọ fún Sáúdí ló pàtó Sáúdí ṣe fún wọn lọ́wọ́ àbí nígbà tí wọ́n bá sọ wípé ọ̀rọ̀ ìlú wa gbogbo wa fẹ́ di ẹlẹ́sìn mùsùlùmí. Ó yẹ kó nǹkan táwọn fẹ́ nìyẹn, àwọn fẹ́ gẹ́gẹ́ pé mùsùlùmí kan ló ń rúlu ayé ni. Ọ̀gá lórí bẹ́ẹ̀ láéláé, kálukú ló ní àwọn èèyàn tẹ̀.
Àbí?
Nígbà táwọn ò ní kí àwọn Kírísítẹ́nì consume wa, báwo làwọn ṣe máa wò ó lẹ́mìí pé a gbọ́dọ̀ consume?
Gbọ́dọ̀ consume wọn, why?
Àti àwọn ẹlẹ́sìn àbáláyé.
Why?
Gbogbo ẹgbẹ́ rí ẹ brọ́dà mi, pẹ̀lú ògbọ́n Ọlọ́run, Ọlọ́run nínú màá yóò bá wa ṣe àtúnṣe tó dáa. Bọ̀ èmi ò, mi ò ní dákẹ́, wàláì mi ò ní dákẹ́. Wọ́n ń pariwo, wọ́n halẹ̀, wọ́n ń gbógun, wọ́n ń ṣe gbogbo ẹ̀sìn níbẹ̀, kò ní mímì lọ́kàn mi. Àbí tó bá jẹ́ wípé tí mò ń ṣe, tó bá jẹ́ pé tẹ́ẹ̀sì tèmi nìkan ni mò ń wò lórí ẹ̀ tí mo fi ṣe, tàbí tó bá jẹ́ pé wọ́n olúwo tí mo ń sọ yẹn, tó bá jẹ́ pé nítorí owó ni ẹ̀ àyàfi yẹn ló kù. Tí ọ̀bá ti sí méjèèjì yẹn, kò sí ìgbésẹ̀ tí wọ́n lè fi mí ṣe o.
Ọ̀sẹ̀.
Ẹ̀kú yẹn lè ṣe tán lè fi mí ṣe.
Ọlọ́run nígbà fún wa.
Ẹ ṣe lọ́wọ́ mi, ẹ ṣe Ọlọ́run ara rẹ̀.
Ìyẹn la gbọ́délẹ̀ yẹn. Ṣé rí ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá, ó ní reason tí mo fi máa ń mú irú ọ̀rọ̀ yìí wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Ó ní reason o. Mi ò fẹ́ ká dojú oró kọ àwọn ọmọ Ìwó, mi ì fẹ́ ká dojú oró kọ wọn, mi ì fẹ́ ká rí wọn bíi pé ẹlẹ́rù ní kẹfẹ́, ẹlẹ́rù ní gbèmí tó bá ti wó kí ló fẹ́ yín ń wòran. Mi ì fẹ́ ká rí wọn bẹ́ẹ̀. Mo fẹ́ ká rí wọn lérí pé tómi gbóná bá ti dàpọ̀ mọ́ tútù, ọba òkè nìkan ló lè yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Mo fẹ́ ká rí wọn lérí pé wọ́n ní láti dáàbò bo ẹ̀mí ara wọn náà, nítorí gbogbo àwọn tá à ń bá fò, àwọn Fúlàní tá à ń bá fà yìí, gbogbo wa náà la máa rú èèyàn tí wọ́n jẹ́, àmọ̀ pé mọ̀jẹ̀mọ̀jẹ̀ ni wọ́n. Tẹ bá dẹ̀ gbọ́ náà tí bọ́ra mi sọ, ó ní gbogbo àwọn làwọn ní family ńlé, so wọ́n bẹ̀rù káburú mọ́ ṣẹlẹ̀ sí family wọn. Ẹ rí i pé mo change voice máa yìí nítorí pé síbẹ̀síbẹ̀ náà wọn ò fẹ́ kó máa wọn, because kì í ṣe pé ní yìí bẹ̀rù, ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí ẹ̀ ń bẹ ń lé, kí ló mọ̀ tó lè ṣẹlẹ̀ sí wọn? Kí.
Làwọn tàhún ò lè ṣe? Àwọn alákatakítí ẹ̀sìn, kí ni wọn ò lè ṣe? So mo kàn fẹ́ kẹ́ ẹ máa mọ̀ wípé àwọn èèyàn ń bá mi sọ̀rọ̀ gan o, including àwọn tó jẹ́ ọmọ ọba gan. Inú wọn ò dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ o, inú wọn ò dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó lè jáde. Ẹ wo bàbá Amọ̀lúbìnrin yọ sí, ẹ wo bó ṣe wọ́ ńlẹ̀, bàbá àgbàlagbà yẹn, bàbá arúgbó yẹn, kẹ́ẹ̀dẹ̀ kí irú Olúwo, èèyàn gidi làwọn olówó mọ̀jẹ̀ tiẹ̀ mistake yẹn, mi ò fẹ́ máa ṣe mọ́. Rashidi Elétekéte, Rashidi Elétekéte tó wà lórí àlefa ṣe kí irú yẹn kó dẹ̀ kí bàbá ọmọlúbìnrin yẹn mọ́lẹ̀, kó dẹ̀ mọ́ lu irú yẹn, kẹ́ mú lápá, mú lẹ́sẹ̀, kẹ́ mú tán, kó lọ ọrùn rẹ̀. Ìlẹ̀kẹ̀ tí kì í ṣe wọ́n ló fi sí lọ́rùn, ìlẹ̀kẹ̀ tó yẹ kó ló ní nǹkan ẹ̀, kó ẹ̀ dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Àyè ti gba Olúwo gan o. Olúwo dẹ̀ ń jayé ta ní òmùmí, ó dẹ̀ ti fẹnu ara rẹ̀ sọ lórí íńtánẹ́ẹ̀tì láìmọye ìgbà pé kò sí ẹni tó lè yọ̀, kò sí máa bá ẹni tó lè yọ̀. So gómìnà náà dẹ̀ gbọ́ gbogbo ohun tó sọ yẹn. Ìpeniníjà ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn pé kò sí máa bá ẹni tó lè yọ mí. Ó ti bú àwọn adájọ́ bẹ́ẹ̀ yẹn, ó ti bú gómìnà bẹ́ẹ̀ yẹn, ó ti bú gbogbo àwọn àgbààgbà tí ń bẹ lọ́sùn bẹ́ẹ̀ yẹn, kò sẹ́ni tó lè yọ mí. Ó ti bú gbogbo àwọn ọba wa náà mọ́ bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn bàbá wa alálùbáríkà tí ó jẹ́ olórí àwọn ọba ní Ifẹ̀, tó jẹ́ olórí àwọn ọba ní ilẹ̀ Yorùbá, bàbá wa Ọ̀nìrìṣà, ó ti bú gbogbo ọmọ bẹ́ẹ̀ yẹn, gbogbo àtàwọn lọ́balọ́ba ńláńlá tó wà bẹ́ẹ̀, gbogbo wọn ló ti kó pọ̀ bẹ́ẹ̀ yẹn, gbogbo sí bàbá ẹni tó lè yọ ẹ́. Ṣé ẹni tó bá lọ́pọlọ máa ń sọ̀rọ̀ yẹn ní láàrin ọ̀pọ̀lọpọ̀ ènìyàn? Ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́ mi, mẹ́ta lẹ́gbọ̀, ó lè rí pé àwọn yòókù ògùn púpọ̀ mọ́, ṣùgbọ́n mẹ́ta ni ẹ gbọ́.
Àwọn ìyẹn wà.
Ẹ má bínú nílẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ kọ́kọ́ máa gbọ́rọ̀ tèmi, àní gbọ́ ti báyẹn, torí mo fi kinní sí tí pé mo fẹ́ rìn sí ìfẹ́ so bọ̀ tó máa tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ dáadáa sí kẹ́ máa lísìn láti gbọ́ nǹkan tí ẹni yẹn sọ dáadáa.
Ọlọ́pàá
Hello.
Òun ní gbogbo bọ́lá wọn ti pé kẹ́ ẹ̀ ṣàánú wa, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Ọlọ́run pé kẹ́ ẹ máa bá wa kàwé ètò lọ, Ọlọ́run ọmọ fún yín ṣe, Ọlọ́run ní pé yín ṣubú o. Gbàkúndé tá a kọ́ sínú ìlú wo, Ọlọ́run ọbọ̀ bá yóò jẹ́ kẹ́ ẹ rí ayọ̀ o.
Àmín o.
Ọlọ́run ní ayé lọ. Ojúlówó ọmọ òwò ni mí, ọmọ ilé ọba ni màmá mi, gbogbo bó ti lọ pátápátá la mọ̀. Ṣùgbọ́n gbogbo bàtẹ́ bá ṣe fúrógámù lọ́wọ́, táwọn òun kọ̀ọ̀kan bá ń ta ko ìrìn àjò tẹ̀ máa wá rìn bá ti ní dèrò ẹ̀yìn lù wọ́. Wọ́n ti gbé lànà, kò sì fẹ́ máa sọ̀rọ̀ láti pé kí n tiẹ̀ pè. Ṣùgbọ́n ìlọ́pọ̀ tó yẹ àti díẹ̀ tí gbogbo táìmù mo fi wá òkú gbogbo bàtọ́ náà máa pé kí n rí yín pè. Àwọn ọkọ̀ kí n dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run kò ní ayé àtọ̀nà yín, Ọlọ́run lè yọ̀ dà. Gbogbo ẹ̀ tí wọ́n tẹ̀ sọ̀nà àbáyọ fún abá ti kúrò ní oko ẹrú tí a lọ bọ́ sí nínú ìlú Òwò, Ọlọ́run ọba ò ní jẹ́ kẹ́yìn náà àwọn ayé àtìrẹ́tìrẹ́ ní ẹ̀ lè bó oko ẹrú o. Ọtí ọlọ́run máa wà pẹ̀lú ní tó wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí nípa àjẹkùjẹ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àti wọn ò tètè mọ ibi tọ́rọ̀ ń lọ ìlú kó àti wàlá àwa tá a wà lábùjá bíi ká mo gbé pẹ̀lú àwọn aláwùsá Fúlàní nínú ọ̀sìn dáadáa tí ó ti wáyé tí mo lò pẹ̀lú wọn, wọn mọ gbogbo tí wọ́n ti rí dáadáa. Mo iṣẹ́ tí èèyàn bá tó ọlọ́run bọ́ dàkún ó dàkún ó jọ nínú àánú rẹ̀, ó fà wáyọ kó nínú orílẹ̀-èdè. Gbogbo àwọn ọgbọ́n ọlọ́run ọba yóò dùn ẹ̀yin náà ṣe kò ní bí ẹ̀kọ́ wọn lọ́wọ́.
Àmín.
Ẹ̀kọ́ mo tó kọjá o, ẹ̀ṣẹ̀ ọlọ́run wà pẹ̀lú òkúta o.
Ẹ ṣe gan sa.
Ẹ̀ bàbá.
Ẹ̀rí ẹ̀ brọ́dà mi.
Yẹ bàbá.
Ẹ̀rí problem kékeré tó wà níbẹ̀ ni pé Ó yẹ ká ní àwọn èèyàn náà tí ó tàbàyà gbàgbà tó máa jáde láti inú ìlú. Ṣé gbogbo bá a ṣe ń sọ̀rọ̀ yẹn náà lójú àwọn èèyàn kan tó ń gbọ́ wa bí ìgbọ́ jẹ́ pé àkàrà náà ń bú ẹni bí ẹni pé àwọn aráàlú rẹ̀ complain àwọn táwọn aráàlú ẹ̀ sọ̀rọ̀ bí àwọn táwọn aráàlú ẹ̀ lọ́rùn fún wọn ní wọ́n tí wọ́n ní complain. Ìfẹ́ sílẹ̀ yìí wá ń ṣe bó ṣe ń rí lójú wọn nìyẹn.
Ó yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni nígbà míì bá lù wà bá wálé, tá a bá sọ tójú wá rí ní nọ́ọ̀tì fún àwọn ará ilé bí ẹni pé bọ́yá èèyàn káwọn ń kéèké àpéyẹ̀ wá wà wí ni ó jẹ́ kó fún àwọn àgbẹ̀, ṣùgbọ́n àwọn tá a jẹ́ ọmọ tá a sún mọ́ ọgbà yìí, tá a súnmọ́ bọ̀dá láti yìí, ìgbà tí wọ́n ti tó fi gbọ́ báyà wọ́n jáde wọn lọ Canada ilé mi ti mọ̀ wọ́n. Àjọ wọn ti pẹ̀lú ọmọ ọmọ èèyàn jẹ́jẹ́, ó sì mọ tó yẹ kó lé. Ẹ táwọn bàbá tẹ́tẹ́ bàbá òkútòkun, èmi bí mo ṣe wà yìí, bàbá òkútòkun ẹ tí ọba ọlẹ́ni tí ọba ẹ tí ọba gbọ́ tẹnu ẹ̀ka ní ó tẹ̀lé àpáàdó kéèyàn ọ̀sùn máa ń rú wọn, èèyàn ò ní mọ̀ pé èèyàn ni wọ́n. Ọ̀pọ̀ tẹ́ ẹ bá tẹ́ ẹ débi kẹ́ ẹ dáa tó tẹ́ ẹ pẹ́ èèyàn kan bá ti ń sọ̀rọ̀ yín dáadáa, àwọn tó máa sọ̀rọ̀ yín láìdáa. Tẹ́ ẹ bá súnmọ́ èèyàn dáadáa, ẹ mọ̀ èèyàn tó jẹ́ gangan. Àwọn méjèèjì mo súnmọ́ ọmọ bàbá òkúdòkun, àwọn ọmọ mi wọ́n ti bọ̀dá láti ti jẹ́ ìjọba yìí, wọ́n mọ̀ mí, mo mọ̀ wọ́n. Ọdún yẹn sọ wọn bá dáàbò bóyá mọ̀ ń sọ̀rọ̀ wọn pẹ̀lú ìtara Bóyá kìíní kan, ṣùgbọ́n wọ́n mọ̀ kò sí kódà kó ṣe pé kìí ṣe Yorùbá ẹ̀jẹ̀ kankan ọ̀gbọ́dọ̀ máa wúrò wà tí bọ̀dá wò.
Táàlì bóyá òjòyè ni.
Wọ́n wù ẹsẹ̀kẹsẹ̀ tí wọ́n jọba ní ẹtì gbé bàbá pé ẹ tó jẹ́ ìmọ̀ọ́mú ẹ tí ó tó jẹ́ ìmọ̀ọ́mú ẹ yẹ́sẹ̀ tí wọ́n lẹ́ra wọn lóko yìí ni. Ẹ wọ́n máa sọ fún dísì òní òkúta tó tóbi ní ọba mú, òkúta tó tóbi ní ọba mú, látòrí ẹni wọ́n máa lẹ́ra wọn lóko.
Odidi ọba.
Wọ́n lọ́ba tó àjàdẹ̀ wò. Tó bẹ́ẹ̀ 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 fún bàtẹ́ ló bá tiẹ̀ tí wọ́n á kó yẹn jù. Àwọn tó jù yín lọ, èyí báwo tá ló jẹ́ lórí ọba alẹ́ Yorùbá. Àwọn tó jù yín lọ pè yín, wọ́n bá yín sọ̀rọ̀ ẹni kó kálukú ṣe ń wùwà ẹ̀fẹ́ jùlọ ẹbí ṣe ń wùwà lórí ìfẹ́. Ẹ̀ka tó gbójú gbogbo ẹ̀bùlẹ̀ náà ni. Ṣùgbọ́n ẹ̀ka tó jẹ́ kí n pèpè tí mo pè gangan ni wípé ẹ̀yin tí Ọlọ́run pé kí ẹ máa tàwọn àtúnṣe tẹ̀ ń ṣe, ẹ dákun, ẹ máa bá wa sọ fáwọn èèyàn torí jẹ́ ọ̀rọ̀ jẹ́ tó bá padà yá, Ọlọ́run bá gbà wá kó nínú àhámọ́ tá a wà lórílẹ̀‐èdè yìí, kí wọ́n má kó bọ́ ọmọ ọ̀gbọ́n kankan tó bá jẹ́ tó bá yá bá fẹ́ lẹ́kọ̀ọ́ láti bóun náà fẹ́ ṣe rere nílẹ̀ Yorùbá lẹ́yìn wọ̀n la torí ìgbàgbọ́ ọmọ àbílẹ̀ yìí ṣe tàtọ̀dá ìgbàgbọ́ kò bá wọ̀ ẹ̀yìn ni. Ó kálukú ní kó pátágbára rẹ̀ bá ká láti ìjẹ́ kódà ẹ tí ò lówó lọ́wọ́, tí ò ní agbára kankan, ń gbàdúrà ránṣẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ bá wá ṣe gbìyànjú lórí ọ̀rọ̀ bá ti kó gbogbo ẹkú tá a wà yìí, ọ̀rọ̀ wọn bọ́ bá wa fún yín. Ẹ tí ọ̀bà wa lọ́wọ́ tí ò rí kankan tí ò ṣe tí ò bọ́lá lọ́wọ́ kò tó lọ́rọ̀ rí lẹ́nu tí ò tún sọ. Ìtàn burúkú ní sílẹ̀ fáwọn tí wọ́n ṣe gbìyànjú láti jẹ́ pé ká pọ̀ lórí ní òṣòro tá a wà lórí èdè yìí. Tó kì í kódà gbogbo àwọn bàbá wọn bá jọ wà níbí yìí, gbogbo wọn ni àwọn náà ni wọ́n ní kí wọ́n bá wọn kí Ọlọ́run kò ní fi yín lẹ́gbàá kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni ojúṣe wàláhì tàláhì gbogbo ẹ̀yin tẹ́ ń gbìyànjú fún wa, àtàwọn tẹ́ wà lábá ìdí àti dájú wa Sunday Igboho ni àti gbogbo ẹ̀yin yòókù tẹ́ ń tẹ́ gbìyànjú tẹ́ ní rẹ̀ láìláì ẹ̀ ní kó fún wọn àsìkò kan bá dá tó kù tán tí a pọ̀ nínú òṣòro yìí tó rere ó kéde Yorùbá àmì ti gbogbo oníkàwájú àti gbogbo wa pẹ̀lú àti náà. Ọlọ́run kò ní jẹ́ kẹ́ ẹ̀ ṣiṣẹ́ ogun tó gbẹ̀gbẹ̀ gbogbo ẹ̀ ọwọ́ pé kí ọlọ́kadàrà pé kí erin yín pẹ̀lú mi ni Ọlọ́run ní ìpínlẹ̀
Ọlọ́run á gbà yín lójú òní sí i.
Bàbá ẹ̀rọ
Ẹ brọ́dà mi ò, ẹ má bínú bàbá. Ṣé bàbá tẹ́tẹ̀ mi pẹ̀lú yìí, ṣé mo lè lò lórí program mi?
Kò sí ìrọ̀rùn sà. Èmi ò ń bẹ̀rù kankan fún ọdún èmi ọkọ̀ mi tó bá jẹ́ pé kí n sọ fún yín.
Inú ẹ má sọ, ẹ má sọ ẹ nígbà tó.
Ẹ bá wá.
Ẹ ṣé, mo dúpẹ́. Ojú ọ̀rọ̀ àti Ọlọ́run á pọ́n yín lé o.
Nígbà ẹ̀rọ ẹ̀rọ.
Another one ní another one lẹ́tún gbọ́ yẹn. Ṣé rí gbogbo nǹkan tí ẹ bá ṣe tí Ọlọ́run bá ń rí ẹ, jẹ́ kára ayé náà ò rí ẹ. Kì í ṣe wípé inú àwọn Ìwó dùn sí tó ń ṣẹlẹ̀, inú wọn ò dẹ̀ bàjẹ́ sí bírú wá ṣe ń gbìjà wọn. Èmi ò gbìjà wọn, èmi ò gbìjà wo o, mò ń gbìjà ilẹ̀ Yorùbá ni, èmi ò gbìjà wo, ìjà wo kọ́, torí ó ti kọjá ìyẹn, ti tayọ ìjà Ìwó, ìjà ìlú kan nílẹ̀ Yorùbá tó wá túmọ̀ sí pé ìjà Yorùbá ni mò ń gbè, tó túmọ̀ sí pé ìjà Yorùbá ni mò ń gbè. Ẹ jẹ́ nǹkan fún yín ní kékeré yìí sí kí n wá sọ ohun tí mo fẹ́ sọ finally.
Hello.
Ẹ káàárọ̀ sọ. Ẹbí ẹ káàárọ̀ sọ.
Ẹ káàárọ̀ o.
Àti ìdílé ọ̀rọ̀ tó bọ́.
Ẹ káàárọ̀. Adúpẹ́.
Ẹ̀rọ sọ.
Adúpẹ́.
Ọ̀rọ̀ ló ń kọ́.
Adúpẹ́ o.
Ìrọ̀ àgbàgbọ́ náà mo bá yàn.
Àmín.
Ti dára ní.
Àmín.
Ìgbà ọgbà ẹṣẹ́ wa gan.
Àmín.
Ẹṣẹ́ wa ẹlọ́ọ̀bọ mẹ́ta lójú ẹ̀mí ajẹ́kẹ́ pẹ́ fún wa.
Àmín. Àmín.
Àníṣe máa lò lágbára náà.
Àmín. Àmín. Àmín.
Ọmọ àwọn ní èmi nínú nọ́mbà bàbá ògbódò.
Ok. Mo fẹ́ nọ́mbà yẹn.
Gbogbo prógámù tó ń ṣe káàkiri. Pẹ̀lú sẹ́yìn ọ̀jẹ̀ tó kí ẹ ráàyè láti máa bá yín sọ̀rọ̀ dáadáa. Mo wá bí iṣẹ́ ìgbà bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Tó bá ti jáde láàárín àwọn ọ̀tá lọ. Ẹ á padà pè wọ́n, á padà pè wọ́n. Tó wọ́n dẹ̀ ní pé àwọn tá a bá jẹ́ ọmọ àwò, ó pé ká kó ara wa jọ náà tó ká táwọn bá wa ṣe mẹ́sẹ̀ papọ̀. Tó mo sì mọ̀dọ̀ sọ fún bọ́dà mi kan tó wà bíbá yìí náà, ọ̀gbẹ́ni Bọ́bì. Tó wọ́n láwọn ọmọ Yorùbá kan náà. Mo wọ́n láwọn ọmọ Yorùbá kan tí mo ti bá sọ̀rọ̀. Mo tẹ̀ láwọn tí wọ́n jẹ́ bí àbúrò sí mi nílé ẹ̀gbọ́n já. Tó àtàwọn tí wọ́n dáná sí mi ní òwò tí wọ́n fẹ́ àwọn tí ó sàmì. Tó mo fẹ́ bá kọ̀ọ̀kúrò ju gbogbo ẹ̀ dáadáa náà ni. Tó ká tó wá sọ fún bàbá náà.
Jẹ́ kọ́kọ́ sọ nǹkan kan fún ẹni tó dé yẹn. Torí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Ìwó.
Ẹ̀gbọ́n mi wà.
Ìwọ nìkan kọ́ ló ń bá wí o. Gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo ń tọ́jú ẹ̀kọ́ Yorùbá. Torí àpèrè Olúwo, àpèrè àwọn bàbá wa ni. Bí èèyàn bá jẹ ọba lórí òrùlé mẹ́ta, òrùlé mẹ́ta ni mo sọ o. Tó bá ti jẹ́ ọba ni, tó dẹ̀ ṣe nǹkan tí wọ́n ṣe tí wọ́n fi jọba.
Tí ẹ sọ̀rọ̀ ọba fún
Ẹ̀hẹ̀, ibi àpèrè rẹ̀ ní àpèrè ilẹ̀ Yorùbá ni, kì í sàpèrè ẹnì kan. Àpèrè Olúwo yẹn, àpèrè gbogbo wa ni. Inú ọmọ Yorùbá ò pátápátá, gbogbo ọmọ Yorùbá pátápátá ló ń bínú sí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn.
Ẹ wò bàbá mi, àmọ́ ilé tí mò ń bá lọ ní kẹ́rí látìgbà tó lóun ti gorí oyè báyìí ni mo fi ra lẹ̀ yẹn o, wàhálà torí ẹ̀yìn ọ̀jẹ̀ kí n lè kọ́ sí yẹn. Wọ́n tó wá tì mí sí mi sí ní àwọn bọ́dà mi pé kí á ká máa bá lọ. Wàhálà àti ṣe sára fẹ́ lé yẹn, wàhálà àti sọ pé kí wọ́n ta lé yẹn. Ọkàn mi ò jẹ́ fẹ́ ṣe kẹ́kẹ́ sí ìwó yẹn. Ọ̀nà ọ̀gá ìgbọ́ kọ́ lọ sí ní láti ẹ̀ torí olúwo mi lè lọ ní ti kí ló ń bí ní dé. Ọ̀nà ọ̀gá ìgbọ́.
So ṣé òye kẹ́rù ò báyàn náà gẹ́gẹ́ bí ọmọ ìlú yẹn? Ẹ̀rù máa bàyàn, ẹ̀rù máa bàyàn pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn. Ó bá òṣèré ní gbọ́ aráàlú táwọn aráàlú ẹ̀ ń tẹ̀.
Tẹ́ ẹ rí kìí ṣe pé bọ́yá ìyẹn náà mọ̀ nǹkan tí ìyẹn lè ṣe sí i, ẹ mẹ́jẹ̀ kan parọ́ kẹ̀ǹjẹ̀. Kìí ṣe pé bóyá wa náà mọ̀ nǹkan tá a lè ṣe sí i. Wọ́n fẹ̀ jẹ́ wípé tí bàbá bá fẹ́ gbé ìgbésẹ̀ tá a máa ṣe yóò ní agbára jù. Ọlọ́gbọ́n. Tí bàbá bá fẹ́ gbé ìgbésẹ̀ torí èmi tó mi bá mi sọ̀rọ̀ yìí, ó méjì tí mi fi ń sọ nǹkan tí mo sọ fún yín. Èmi mọ nǹkan tí mo lè ṣe, mo mọ àwọn tí mo lè kó jọ, tí mo lè sọ pé kí wọ́n gbé ìgbésẹ̀ yẹn. Ọlọ́ọ̀gbọ́n. Bọ̀dẹ̀ àtòjì àwọn bàbá yìí náà ní kọ́kọ́ wà jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ nígbà ọba ya yóò ní agbára gidi gan. Kódà kan àwọn tí wọ́n fara kó yóò ti pọ̀ jù. Láwọn tí wọ́n fi ara kó kìnìún yẹn yóò pọ̀ jù. Àwọn ọ̀sán fẹ́ kọjá wípé àwọn tí wọ́n fara kó kìnìún yẹn yóò pọ̀ jù. Iná ọlọ́pàá tá a tó ń bá gómìnà wa wípé kí wọ́n tètè gbé ìgbésẹ̀ lé lérí àti gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá.
Ọlọ́run á fún un ṣe pẹ̀lú òkú.
Because gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, tẹ́ ẹ lọ́yọ̀ àwọn ọ̀rọ̀ yìí, ẹ dákun, tẹ́ ẹ bá tẹ́yìn náà bá lè mọ àwọn tẹ́ ẹ lè bá wa súnmọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá yẹn, gbogbo àwọn ọba olúwo òkè yẹn, tẹ́ ẹ bá lè láti èmi gan ìmọ̀ àwọn wálé ní Dísẹ́mbà yìí gan ní mẹ́sàn-án pé mo dọ̀dọ̀ ọba yẹn, èmi gẹ́gẹ́ lára mi, bàbá máa gbìyànjú. Gbogbo àwọn nǹkan tẹ́ bá mọ̀ wọ́n bá lè ṣe tí olúwo yìí àti wọ́n fi o tí wọ́n bọ́jà tí wọ́n ṣe ẹ̀jọ́ olúwo ni, torí wípé ilẹ̀ Yorùbá, àgbèrè ilẹ̀ Yorùbá ẹ̀sẹ̀ kì í sápèrè Lárúbáwá ọ̀sẹ̀lẹ̀ yìí.
Ó yà mí
Kì í sápèrè ilẹ̀ Lárúbáwá.
Because ó látìgbà tí Olúwo ti jọba wò, wàhálà yẹn fẹ́ dàrú ní ìlú wo ni. Ọlọ́ọ̀bá gbọ́, Ìwó kan pàṣẹ ni. Àlàbúlé mi nílẹ̀ Yorùbá, ó tó dáa ju náà Ìwó lọ báyìí ẹ̀sẹ̀ yìí.
Olúwa.
Abúlé mi nílẹ̀ Yorùbá.
Olúwa.
Ìwọ wá fi ẹ̀sìn, ìwọ tó ṣe pé irọ́ lọ pa fáwọn ẹni, gbogbo àwọn ẹlẹ́sìn tó kó mọ́ra yẹn, ìwọ owó tí wọ́n kó ọ̀rọ̀ ọjọ́ ní. Ìwọ wá fi títí tara títí ẹnìkan, ó fi ń ba ní gbogbo àwọn aráàlú jẹ́, ó tún wá fẹ́ fi ṣe àkóbá fún gbogbo ilẹ̀ Yorùbá yòókù. Torí bá ẹbí irú àwa yìí ní ẹsẹ̀, èmi tó lè bá yín sọ̀rọ̀ yìí ní ẹsẹ̀ yìí. Nígbà tá à ń tẹ́jú bọ̀ iná la gbọ́ pé Ìlọrin bó ṣe rí títí tá a dàgbà dé.
Bẹ́ẹ̀ni.
Ìlú náà ló tó ti ṣe pé bóyá ádínú mi náà ló tó ti wọ̀ wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ayé mi lọ́wọ́ owó yìí.
Irú àwọn olórí wa nílẹ̀ Yorùbá tètè lọ́rùn yẹn kò yẹ kọ́kọ́ wọn lọ́gbọ́n.
Àbí bí ọ̀rọ̀ ni.
Ó kọ̀ kọ́kọ́ wọn lọ́gbọ́n àti lẹ́nu bàbá Tinubu wò, èmi ò gbé ẹgbẹ́ rí bàbá mi àti bàbá ẹ jẹ́ kí n pa bọ́tẹ̀ ẹ̀jẹ̀ àwọn olórí ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wọn kò jẹ́ ẹ̀jẹ̀ gbogbo. Ó fẹ́ náà wọn ní wọ́n tó ọ̀tún bàbá àwa tí ń gbèsè sẹ́ṣà àti ń gbèsè àti bẹ́ẹ̀ àti ń gbèsè tó ẹbí tí bàbá ti wọ ẹgbẹ́ yìí, èmi ò lè fi kankan bá fún yín tó àti rí bẹ́ẹ̀ àti rí màá kan lọ́nà fẹ́ gbé owó tó tó lẹ̀ fún wa táàbì bá máa yẹn jà, táàbì bá lùlù jà. Tó àwọn náà wọ́n tẹ̀ gba lọ́jà, ẹni wọn náà lọ́jẹ̀ gba lọ́jà ara àwọn lọ́jà tẹ̀ lò fún ara àwọn lọ́jà tẹ̀ lò tẹ̀ lò kọjá lọ́nà iná ni wọ́n fẹ́ gbé dìde. Tó adé gbé gbèsè yẹn lábẹ́lẹ̀.
Ọlọ́run á sì rẹ̀.
Àbọ̀ olúwo mọ́. Gbogbo kéèké ẹ̀, gbogbo bó ṣe jalè, gbogbo rẹ̀, gbogbo ẹ̀ náà ló ti wà lẹ̀. Gbogbo ṣe ta ẹgbẹ́ bá tó gba ọba lẹ́ Yorùbá dídé pàṣẹ sílẹ̀ Yorùbá jẹ́ gbogbo ẹ̀ náà ní gbogbo ẹ̀ náà láti rẹ́pọ̀ gbogbo ẹ̀, ó ti gbogbo ẹ̀ sì ti wà lọ́dọ̀ lọ́yà yẹn.
Oyè mi. Lórí Ọlọ́run á sì yànnà. Tó bá tó àsìkò yẹn, gbogbo nǹkan tẹ́ bá ń dáwọ́ jọ, gbogbo nǹkan tó bá gbìyànjú.
Lówó lọ́ọ̀yà, èmi náà bá ń dá bẹ́ẹ̀.
Ọlọ́run á sì yànnà.
So bàbá mi, ẹ má jẹ́ ká parọ́, ẹ má jẹ́ ká parọ́ sọ̀rọ̀ wa jẹ. Gbogbo àwa Yorùbá tí nǹkan bá yìí bá ti ṣẹlẹ̀, ẹ lè ká jọ fọwọ́sowọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ wò, ẹ máa wò, èmi máa sọ fún ọ pé ẹ máa rárá, ẹ máa sọ fún ẹ máa wò. Ìlọrin ní ìpínlẹ̀ ìkọ̀mọ́ kó tó gbé lẹ́yìn Yorùbá ní sàkóbá kóbá ilé ìfẹ́ yìí Ìlọrin nígbà tó ṣẹlẹ̀. Ẹ̀ẹ́sọ fẹ́ẹ̀ ọmọ òwe ẹ̀yọ́ ọmọ tó bá ṣẹlẹ̀ tán ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá náà ní ìsìnkú sàkóbá fún. Ètò yẹ ká jọ fọwọ́sowọ́pọ̀ ni. Àwọn mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ìwò fẹ́ràn bàbá ẹlẹ́kẹ̀kẹ́ parọ́ fún yín fún àmì níbẹ̀ sí. Àwọn tí wọn nífẹ̀ẹ́ sí láàrin àwọn tẹ́tẹ̀ sí yẹn, wọ́n wà láàrin wọn.
Bẹ́ẹ̀ni.
Irọ́ pé tí wọ́n ti lọ, irọ́ pé tí wọ́n ti lọ, ẹ̀ wọ́n tí wọ́n da ìdáàbòbò yìí táwọn ti fọ́n tẹ̀lé lé kiri.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú jam.
Bẹ́ẹ̀ni.
Wọ́n da ìdáàbòbò yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tẹ̀lé eégún.
Bẹ́ẹ̀ni. Àwọn ewé ni wọ́n pè mẹ́ta.
Wọ́n fi powé ní o.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ àgbẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́ ojú òní tí ọ̀rọ̀ ṣe ń
Ọ̀wà tí wọ́n bá ti gbé máìkì dání, kò sọ pé tiwa náà mọ̀ sẹ́ni bá lọ́mọ bú. Kò sí tí wọ́n bá ti gbé máìkì dání, kò sọ tiwa náà mọ̀ bú. Ìfẹ́ báwo fẹ́ àwọn àbá yẹn náà fẹ́ bá kóra yín jẹ báyìí ẹ̀fẹ́ ní ẹfẹ́ tó wà sí o. Ìyẹn ti láti bẹ́ẹ̀ lẹ́fẹ́ ti gan lẹ́fẹ́ ti. Ìtẹ̀sí lọ́mọ sẹ́ni bá àwọn ọba lẹ́yìn Yorùbá lọ́mọ bú. Wọ́n àti ẹ̀wà ní nǹkan ní ìfẹ́ ti ẹ̀fẹ́ ní àti ti owó tẹ́fẹ́ tó gbé láti mọ́. Àti wọ́n máa búṣẹ̀ sí wọ́n wà lẹ́yìn lọ́wọ́ pátápátá. Tí wọ́n máa búṣẹ̀ sí, wọ́n máa búṣẹ̀ sí ìtẹ̀sí ní ẹ̀kẹ́ tó wá máa ti wá sí.
Ọlọ́run á gbà ọ́ lọ́wọ́.
Àmì o.
A gbọ́dọ̀ gbégbé sẹ́ẹ̀lì lérí gbogbo àwọn kẹlẹ́ yìí.
Lórí àwọn mùsùlùmí kan náà wà tí wọ́n jẹ́ èèyàn tí Ọlọ́run ṣe wọ́n ní ìlànà tó fi yẹ àwọn mùsùlùmí lè ní wọ́n mọ́ bẹ̀ dáa gan.
Ọ̀dà.
Sọ̀rọ̀ fún àwọn mùsùlùmí kan wà tó tí wọ́n ń tẹ̀lé nǹkan tẹ́yìn náà sọ yìí, bẹ́ẹ̀ ṣe ń sọ làwọn náà sọ.
Ṣùgbọ́n wọn lẹ́nu ọ̀rọ̀, wọ́n bẹ̀rù kan náà lọ torí àwọn mọ̀fí àbí nǹkan ayò àbí kí wọ́n torúkọ ẹ̀. Àwọn ti gba wèrè lẹ́sìn, wọ́n lè pa wọ́n lọ gbẹ̀mí lórí àwọn sọ̀rọ̀ pé Olúwo ti gba gbogbo àwọn Fúlàní sàdúgbò tí ó ń bì fún wọn láti fún wọn ń tẹ anybody pé ẹlẹgbẹ́ lágbájá ta tó ntí kálukú ń bẹ̀rù nìyẹn bọ̀tẹ́ lọ́wọ́ sí ìyàwó lọ́wọ́ sí ìyàwó.
Àwọn tí wọ́n tètè wọ́n ọ̀nà àbáyọ sí ọ̀nà káwọn tó gbé gbèsè títí wa lórí ìgbésẹ̀ tá a gbé, ìgbésẹ̀ tá ó lè jẹ́ kí wọ́n pa afẹ́rẹ́ nù bàbá, torí wípé àrí gbogbo lójà fún oníṣẹ́ ṣe eléyìí tó máa wá nù.
Àti ọ̀kan gbọ́dọ̀ parun, a gbọ́dọ̀ tó torí pé olórí burúkú ìyàwó kan, a gbọ́dọ̀ torí pé olórí burúkú kan lórí àpèrè tó ti yẹ ká wá decide láti ṣe ẹ̀ka tó lè pa orí ìtẹ́ yẹn lára, torí orí ìtẹ́ yẹn, orí ìtẹ́ bàbá gbogbo wa ni, orí ìtẹ́ gbogbo wa ni tó ti yẹ. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run yóò máa rẹ̀ á ṣe ìyanu, Ọlọ́run á ṣe ìyanu. Mọ̀wọ́ mi, orí gbogbo ilẹ̀ Yorùbá náà àti orí gbogbo ilẹ̀ gbogbo Yorùbá náà sàn. Ọlọ́run á ṣe ìyanu. Mọ̀wọ́rí mọ̀wọ́rí àbúrò.
Irú àwọn náà ní ìṣe báwọn náà ṣe ń mọ́ méjì yìí, àwa náà ń plan pé káwọn náà tiẹ̀ ṣe nǹkan kan tí sílẹ̀ lówó rẹ̀ pé àtàkì ẹ̀ káwọn náírà sí ẹgbẹ́ títì nǹkan káwọn náà tiẹ̀ dá kẹ́kẹ́ lẹ̀.
Gẹ́gẹ́ bí ọmọ Ìwó.
Ẹjọ́ ọmọ ti tẹ́ bẹ́ẹ̀ báwa náà ṣe mọ́ méjì yìí bọ̀tẹ́ gbogbo àwọn nǹkan yẹn iná ní ká káàró lọ́dọ̀ èyí lè parọ́ fún yín tí n bá fún yín pé dísẹ́ẹ̀tì tó yẹ kí máa ṣe nǹkan sílùú mi níwò ẹ̀dọ́ ṣe ni mo ṣe àwọn nǹkan sí ẹ̀dọ́ ṣe.
Ló ń ṣe àwọn nǹkan sí instead ní Ìwó.
Mọ̀wọ́rí, Ọlọ́run á ṣe ìyanu àbúrò.
Ọlọ́run lọ́mọ iye èèyàn tó wà bẹ́ẹ̀.
Màá bẹ́ẹ̀ sọ̀rọ̀ padà nígbà tí n bá ti kó òun bí.
Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Ṣe mọ̀ pé almost èèyàn mẹ́ta ló bá mi sọ̀rọ̀, èèyàn mẹ́tẹ̀ẹ̀ta ló sọ fún mi pé wọn ò lè náwó wọn sí Ìwó mọ́. Ẹ wá wo iye èèyàn tí ó ti take irú decision yẹn. Wọ́n ní Ìwó tòrò látìgbà tí Rasidi ti wà lórí àpèrè yẹn, ìyẹn Rasidi Elétekéte. Ẹ wo ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ gbogbo yìí ṣe lórí alábàáhùn. Ọ̀rọ̀ bàbá wa Arẹ́gbẹ́ ni mo fẹ́ sọ. Ẹ rí i pé mo sọ pé mi ì fẹ́ wá condemn ọmọ Yorùbá, mo fẹ́ máa so wá pọ̀ ni. So tí a bá rí èèyàn tí ń ṣe nǹkan tí ò dáa tó, ẹ jẹ́ ká bá sọ̀rọ̀. Tá a bá rí èèyàn tó ń ṣe dáadáa, ẹ jẹ́ á lù lọ́gọ ẹnu pé ó ń ṣe dáadáa. Ẹ Arẹ́gbẹ́, ẹ mọ̀ ṣọ́ra gan, ẹ ṣọ́ra gan o. Ẹ lórí ọ̀rọ̀ bí governor yìí ṣe débẹ̀, àmọ́ pé yìí lẹ́gbẹ́ síbẹ̀ tó ọba Arẹ́gbẹ́ ni, kì í sọba Ìwó. A dẹ̀ ti gbà pé ẹ wẹ́jú débi pé ilé mọ̀ pé yóò mọ̀ ṣàìdá. Èmi gbà yẹn lọ́kàn ara mi pé ẹ mọ̀ pé yóò ṣàìdá. Tó bá jẹ́ pé ó ṣe dáadáa náà ni, a lè má rántí sọ pé ẹ̀yin lẹ gbé débẹ̀ mọ́, a lè má rántí, torí àwọn èèyàn sábà attach importance mọ́ nǹkan tó bá dáa. Ara àwọn nǹkan tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́ díẹ̀díẹ̀ nìyẹn. Nítorí níta bá wọn kò dá, ẹjẹ́ àsọ pé ó dáa. So having said that, àwọn èèyàn wá nígbàgbọ́ wípé reason tí Governor Adeleke ò fi lè yọ Olúwo ni pé ẹran Olúwo lọ́wọ́ gan, ẹran Governor Adeleke lọ́wọ́ gan láti dé orí ipò tí wọ́n wà yẹn, nítorí pé gbogbo àwọn tí ó jẹ́ ti APC tí wọ́n jẹ́ ti ọ̀dọ́ yín, èèyàn ò lè ṣe governor fún odidi ọdún 8. Ẹ rí i pé mo sọ bẹ́ẹ̀ nígbà tíjà yẹn dé, mo sọ bẹ́ẹ̀ pé kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tètè bá wọn parí ìjà yẹn pé kó má affect Ọ̀ṣun, àwọn tó bá ti ń bá mi bọ̀ tipẹ́. Now, èèyàn ò lè lo ọdún 8 kó ṣe gómìnà bí kan kó náà mọ́ láwọn èèyàn tiẹ̀.
Àwọn èèyàn tiẹ̀ tó tẹ̀lé yẹn ló jẹ́ kí APC ó fìdí rẹmi lọ́sùn ní second time àbúrò president wa. Mo wá gbọ́ pé reason tí olú governor ò fi lè yọ Olúwo ni wípé wọ́n mọ̀ pé tẹ̀bílíkì nìyí, wọ́n mọ̀ bẹ́ẹ̀ ṣe gbé ẹ̀sìn tó. So wọ́n dẹ̀ rí pé ẹni tí olú Rasidi Elétekéte, ẹ̀sìn ni ó fẹ́, ẹ̀sìn ló fẹ́ dìmú fa wàhálà yẹn. Kì í ṣe pé bóyá ẹ̀sìn rọ̀ lọ́rùn, but ẹ̀sìn ló fẹ́, ẹ̀sìn ló dìmú tó fẹ́ fi wà fa wàhálà yẹn. So wọ́n dẹ̀ máa rí bí ẹ̀yin lè rí bí ara yín, wọ́n ní ẹ̀ rí bí ara yín. Wọ́n nítorí ẹ̀ ní bàbá wa Adélékè ò fi lè yọ. Wọ́n ní ní gbogbo tí mò ń sọ yìí o, wọ́n ní ní o nítorí ẹ̀ ní ọba Adélé ní bàbá wa Adélékè ò fi lè yọ Rasidi Elétekéte kúrò, torí pé kí irú àwọn Arẹ́gbẹ́ má bàa bínú, ká Arẹ́gbẹ́ mọ́tò lọ kó follower rẹ̀ kúrò lẹ́yìn yín ní second time. Èmi ò mọ̀ bóyá òótọ́ ni o, ṣùgbọ́n téèyàn bá ru epo tí ò ru omi, bàbá wa síwájú, bàbá Arẹ́gbẹ́ ni mo bá wí, béèyàn bá ru epo tí ò ru omi, tí wọ́n bá ń sọ fún èèyàn pé rọra, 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 èèyàn mọ̀ ní ìdí láti rọra. Bàbá, orí yín náà lógun ẹ̀sìn ti fẹ́ bẹ̀rẹ̀ ń jọ́ sí i nígbà tẹ aláwọ̀ kí àwọn ọmọ mùsùlùmí máa wọ ìjáàbù wá sílé ìwé. Bàbá Arẹ́gbẹ́, ẹ̀yin náà lè wà lórí ìgbà yẹn o, ẹ support ẹ̀. Àwọn ẹlẹ́sìn yòókù náà yarí, tó fi di wípé àwọn Kírísítẹ́nì wọ́n ń wọ sùtánà wá sí school. Ẹ lè sọ nǹkan kan mọ́ torí pé ẹ ti jẹ dòdò, ẹnu yìí ò lè gbòdodo. Gbàtẹ́ ti lè support the first one, ẹ rí wípé tẹ́ ẹ bá against the second one, yóò di wàhálà. Àwọn bàbá wa oníṣẹ̀ṣe náà, àwọn náà wọ ẹ̀kú wá sílé ìwé, ẹ lè lé wọn. Gbogbo tẹ́ ẹ fẹ́ dálẹ̀ ìjọ náà lọ́hùn-ún, bàbá wa Arẹ́gbẹ́, Ọlọ́run lọ́mọ bàbá wa dóòlà ẹ̀. Ọlọ́run ni ò mọ̀ fogun jà wá nílẹ̀ Yorùbá. Ọlọ́run ni ò fogun jà wá o nílẹ̀ Yorùbá. Báyà gbogbo àdúrà tí àwọn mùsùlùmí òdodo tó ń gbà, àdúrà tí àwọn Kìrìsìtẹ́nì òdodo tó ń gbà, àti ètùtù tí àwọn ẹlẹ́sìn àbáláyé ń ṣe, bóyá àwọn nǹkan tó kó wa yọ tí ò jẹ́ kí ogun ẹ̀sìn ó bẹ̀rẹ̀ ńgbà yẹn nìyẹn. Nínú kíláàsì kan, ẹ̀rẹ̀ tó wọ aṣọ eégún, ẹ̀rẹ̀ tó wọ sùtánà, ẹ̀rẹ̀ tó lo ìjáàbù. Ibi tí ẹ bá dé ńgbà yẹn nìyẹn o. Ẹ̀yin yìí kan náà dẹ̀ ni, ẹ̀yin yìí kan náà dẹ̀ ni. Ṣé ẹ rí gbogbo tẹ́ ẹ bá ṣe lénìí yóò dìtàn lọ́la, ẹ̀ lè padà sórí governor mọ́ láti lọ correct àwọn mistake tẹ́ ṣe sẹ́yìn. Àbájọ tí ẹni tó ṣe chief of staff yín tó fi di gómìnà tó ń pa ọ̀pọ̀lọpọ̀ nǹkan rẹ́ nínú àwọn nǹkan tẹ́ jọ sí. Lóòótọ́ ẹ a sọ pé ẹjọ́ ń ṣe ni, ẹjọ́ máa ń pa ẹ̀ ni, ṣùgbọ́n gbogbo yẹn ló mọ̀ yín pé ẹ lágídí débi pé àwọn nǹkan míì wà náà tẹni yẹn lè máa support ńgbà yẹn, ẹ fagídí sí náà ni. So bọ́ bá débẹ̀, tọ́lọ́mù bá gbé òun náà débẹ̀ tó wá ń kick against àrú àwọn nǹkan yẹn, Ọlọ́run ò ní bínú sírú yẹn. Ṣẹlẹ̀ pé nǹkan yẹn náà ló ṣokùnfà abitẹ́ ẹ ti kọsẹ̀, torí èrò ọkàn yín ni pé ó yẹ kí aṣíwájú pé àbúrò ẹ̀ kó kọ́sàn ẹ̀ tí wọn ò ṣe yẹn, tẹ́ fi pé wọn ò ṣe yẹn ńgbà yẹn. Ṣe mọ̀ pé tó kó bá yín nìyẹn? Ọ̀rọ̀ náà lè dẹ̀ sọ tó dá wàhálà alẹ́ sí yín lọ́rùn. Ọ̀rọ̀ yìí náà ni gbogbo alálẹ̀ pé tẹ̀bílíìkì ní àwọn tẹ̀bílíìkì tó dẹ̀ dá wà gan-an. The only thing tí mo mọ̀ ni pé wọ́n ní báyìí jókòó bí òkú, bí à ń ṣàdúrà òkú, wọ́n ní báyìí jókòó mbẹ̀.
Wọ́n bá jókòó níbi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n kà kún pé kò tọ̀nà ní àwọn tẹ̀bílíkì gidi ni o, ṣùgbọ́n inú wọn mọ́ débi wípé kò sí nǹkan tán lè ṣe fún yàn. Bẹ́ẹ̀ náà àwọn tẹ̀bílíkì burúkú pọ̀, àwọn náà pọ̀ jù. Ìwọ tó wà lọ́nà tó wà nù tẹ̀bílíkì tó ń ṣe dáadáa, ọmọ rẹ. Ìwọ tó ń ṣe dáadáa náà, ọmọ rẹ. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ tí mò ń sọ ìbáwí ẹ̀ mọ́ra yín. Ní èní àbí lánàá, mo wo prógráàmù kan lórí TikTok. Wọ́n pe TikTok yẹn, ọmọọba ní orí, ọmọọba ní ẹni tó ní TikTok yẹn, òun ni host. Ah, mo ti wà lórí TikTok ti pẹ́, mo kàn kọjá lọ, mo gbọ́ ẹnìkan ló pè mí ṣàkíyèsí pé kí n lọ lísìnsì tí mo fi súré lọ bẹ̀. Mi ò sí ní TikTok, mi ò ń ṣe TikTok mọ́ much, àfi tí màá kàn kọjá lọ táwọn èèyàn bá rí mi náà, bàbá sọ pé ẹ má lọ ọkàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Oṣù kan, mọ́dà oṣù kan, mo lè má ti kọjá lórí ẹ̀, mo lè má sùn owó orí TikTok. Ṣùgbọ́n tí mo gbọ́ níjọ́ ní àná yẹn, bàbá, màá mú wá sí etí gbọ́ wa. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ fẹ́ pa ẹ̀sìn Ìsìláàmù run, Ọlọ́run ó dájọ́ fún yín. Ẹ̀mí náà fúnra ara mi tí mo wà yìí, mùsùlùmí ni mí, mi ò sì sínú kó bàjẹ́, mi ò introduce èlé nǹkan tí ò ṣẹlẹ̀ ńgbà ní ànábì kí wọ́n á máa kí ó jẹ́ pé yẹn máa gbé dání. Gbogbo ẹ̀yin tẹ́ ń hùwà akọ, ìwà tí ò da tẹ́ ẹ fi ń lé àwọn mùsùlùmí dànù nínú ẹ̀sìn mùsùlùmí, Ọlọ́run ó dà fún yín. Ọlọ́run ní gba ìpẹ́ yín, Ọlọ́run ní gba ìrun yín. Tó bá jẹ́ pé ó wà lára àwọn èèyàn tó ń ṣe ní táwọn èèyàn fi ń fojú kójú wo ẹ̀sìn mùsùlùmí, Ọlọ́run ní gba ẹ̀sìn ẹ lọ́wọ́ ẹ, Ọlọ́run ní tẹ́wọ́ gba ẹ̀sìn ẹ. Ẹ̀yin tẹ́ mislead wa nínú ẹ̀yin àfà, Ọlọ́run mislead yín pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run mislead yín. Ṣé ẹ rí kókó àwọn nǹkan tí mo rí mú lórí TikTok yẹn rèé? Èmi ò ní kéèyàn gbọ́, èmi ní kéèyàn má gbọ́. Wọ́n gbé péjì Quran kan sí ojú TikTok yẹn jọ yẹn. Àwọn àfáà bíi méjì mẹ́ta ń wọlé. Gbọ́, àwọn àfáà tó bá ti wọlé, wọ́n á sálámù sí wọn, wọ́n á ní kán bá wọn kà kínní yẹn. Wọ́n á ka èdè kéwì yẹn nígbà tí èèyàn kọ Yorùbá pé wọ́n bá mi kà á, tàbí èèyàn kọ Ìgbò, tàbí èèyàn kọ Haúsá, ẹ bá wa kà á, torí ordinary èdè ni, kò sí nǹkan kan tó important lára èdè Lárúbáwá pé wọ́n fi ń kírun. Kò ní mínì, kò ní mínì, torí kálukú lọ́lọ́run ṣe tiẹ̀ fún. Now, ṣé wàá rí ìtumọ̀ inú Kùránì ni o? Mi pé mi ò kéwú ni mi ò ṣe lè explain better. Wọ́n wá ń kà á, tí àfa kan bá ti wọlé, wọ́n á ní kó bá wọn kà tó àfa yẹn bá ti kà tán, wọ́n á ní kó sọ̀túnmọ̀ ẹ̀. The only way, ẹyọ kan náà ni gbogbo wọn túmọ̀ ẹ̀ sí. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ní Ọlọ́run sọ wípé òun ò ní mú ànábì kankan wá, ànábì àjòjì wá sí ibì kankan ju àwọn elédè wọn lọ. Òun ò ní mú òjíṣẹ́, sorry, òjíṣẹ́, ẹ jẹ́ kí n pọ̀lọ́, òun ò ní mú òjíṣẹ́ kankan, òun ò ní gbé òjíṣẹ́ kankan dìde láì ṣe láti ara àwọn ìdílé tó ń fẹ́ gbé wọn dìde sí, tí wọ́n jọ gbọ́ èdè ara wọn. Ẹ dákun, ẹ ronú sọ̀rọ̀ yẹn dáadáa. Tó túmọ̀ sí pé Ọlọ́run gbé Anabi Muhammed kalẹ̀ fún àwọn ará Lárúbá, àwọn ará ilẹ̀ Lárúbáwá lórí ẹ̀sìn mùsùlùmí. Ṣé ẹ̀rí tí mò ń sọ yìí, àwọn kan mọ àwọn mùsùlùmí alákatakítí kan mọ̀ fọkàn sí pé ṣe àwọn kan dẹ̀ rí pé bí mo ṣe rí ni mo ṣe ń sọ.
O ò lè ṣépè fún mi, o ò lè yọ mí ní mùsùlùmí àfi tí n bá fẹ́ yọra mi. Àìmọye àwọn èèyàn ti sá kúrò nínú ẹ̀sìn yẹn níbi tí ẹ bàjẹ́ dé. Ọlọ́run ó fi yẹ ẹ̀jẹ̀ yín. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ntẹ́ ẹ̀yin ṣe táwọn èèyàn rí ni wọ́n fi ń fi ẹ̀sìn Ìsìláàmù sílẹ̀. Ọlọ́run ní gba ìbádà yín, Ọlọ́run ní tẹ́wọ́ gba irun yín lọ́wọ́ yín. Mẹ́kà tẹ́ lọ, Ọlọ́run ní tẹ́wọ́ gbà, àfi tí kì í bá ṣe pé ntẹ́ ń sọ lòdì sí ẹ̀sìn Islam tó mú káwọn èèyàn kúrò nínú ìjọ yẹn. Èmi kò síbi tí mo dé tí mi ò kí ń gbéra mi ní mùsùlùmí, ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Mo ní láti gbéra mi lẹ́lẹ́bọ̀, kò sí tí bá kò sí tẹ́lẹ̀ kankan ó ṣe. Èmi ni mo nira mi, mi ò dẹ́ ń sọmọ 15 years mọ́. Àwọn bá ti pé 18 years, ó ti di adult, ó ti lè take a decision fúnra rẹ̀. Now, tí Ọlọ́run bá wá sọ fúnra ara rẹ̀ wípé òun ò ní rán àwọn òjíṣẹ́ kankan sí ìyàn láì ṣe àtinúran wọn, ṣéran wa ni ànábì Muhammad sallallahu alaihi wa sallam ti wá? Ìran wa kọ́ o, ìran wa kọ́ o. Ó rán àwọn kí ló ń porúkọ ìlú tán tí ń ṣe tí Christian ti wá, Jerusalem. Ó rán Jésù sáwọn ará Jerusalem. Ọlọ́run rán ànábì sí àwọn kí ló ń porúkọ wọn, àwọn Arab. Ọlọ́run rán Ifá wá sílẹ̀ Yorùbá. Gbogbo wọn tó bá ṣépè ṣépè, problem gbèsè ayé ẹ nìyẹn, torí àwọn wèrè kan wà tí wọn ti ẹ̀ fẹ́ gbọ́ kéèyàn dárúkọ Ifá. Ọ̀rọ̀ Ifá sì wà nínú Àlùkùránì, wọ́n máa ń kéwú débẹ̀ tí wọ́n sọ fún wa. Ìbọ̀ tí wọ́n yọ lórí burúkú débi pé òun tí ẹ̀ fẹ́ kán dárúkọ Ifá rárá. Wọn ní dandan kọ́ máa bá wọn bọ̀ fá o, wọn ní kọ́ máa bá wọn tẹ̀lé fá o, ṣùgbọ́n ò tí ẹ gbọ́dọ̀ gbọ́ kán sọ lásán bí táyé rẹ ti bàjẹ́ dé. Ó gbọ́dọ̀ gbọ́ kán dárúkọ Ifá. Ó sì mọ̀ pé àwọn èèyàn kan gbé dání, àti pé torí àwọn ọ̀ràn kan ni a ṣe rán Ifá wá sí ilẹ̀ Yorùbá, lórí àwọn ìran Yorùbá. Now, ẹ ti wá dé nìyẹn, ẹ introduce ara yín, a fi ààyè gbà yín, gbàràn mí yín wá fẹ́ di ẹlẹ́rù. Ẹ wá jẹ́ kí àwa ní ọpọlọ àti lè ronú mọ́. Ẹ ti tọwọ́ bọ ọpọlọ wa, ẹ ti kó ọpọlọ wa kúrò. Gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa pátápátá ó ti di ẹ̀ṣẹ̀. Gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa pátápátá lẹ̀ Yorùbá ó ti di ẹ̀ṣẹ̀. Ẹ lè jáwé ewúro níbi kankan ẹ mú, ẹ ti dẹ́ṣẹ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ àwọn ará bíi, wọ́n sọ àwọn nǹkan kan tó dẹ́rù bà mí. Wọ́n ní òkè á máa pariwo pé àwọn kan ẹlẹ́bọ, àwọn kan ẹlẹ́bọ. Kì í ṣe ẹbọ là àwọn ẹran. Wọ́n ní ẹran tí à ń pa níjọ́ iléyá ní Mẹ́kà, kì í ṣe pèsè lẹ́ fi ń ṣe ni, ṣe bẹ́ẹ̀ pa á lẹ́ẹ̀ fi ilẹ̀ náà ni àwọn kan ní ọ̀lọ́ gbé. Ẹ dákun, kí lẹ fi ń appease? Kí ẹran yẹn, kí la ta la fi ń appease? Wọ́n ní òkúta kan wà ní Mẹ́kà tó jẹ́ pé àwọn èèyàn máa ń fi lọ fi ahọ́n là. Wọ́n ní sórí ànábì lẹ́ lọ fa ahọ́n là rẹ̀ àbí orí Ọlọ́run? Sọ́lọ́ ló gbórí síbẹ̀ yẹn tẹ́ fi ń lọ lá orí ẹ̀. Àwọn àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì náà sọdún Halloween, gbogbo yín lè dẹ̀ máa ń rí tán bá ń ṣe. Àwọn ò jẹ́ kí ẹ̀sìn yẹn kó gba àṣà tiwọn sílẹ̀, ṣùgbọ́n èyí bí àṣà tiwa yìí ó ṣe parun Lẹ̀ ń ran àwọn Lárúbáwá lọ́wọ́. Ọlọ́run ò ní fún yín ṣe. Wàláì, ẹ̀ ní rí ṣe, ẹ̀ ní rí ṣe. Ilẹ̀ Yorùbá ó dá dúró pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ó fún wa ní òmìnira ní ilẹ̀ Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn alálẹ̀ Yorùbá, wọn ó jẹ́ kí ìdẹ̀rùn bá wa. Tí kálukú bá lọ ń lọ rẹ̀, àwọn awuyewuye yìí ò ní sí mọ́, awuyewuye yìí ò ní sí mọ́. Ẹ wo Ìlọrin, nítorí Baba Sulu Gambari, the present ọba ìlú Ìlọrin, ọ̀pọ̀lọpọ̀ ọba ilẹ̀ Yorùbá ni wọn ò lẹ́nu ọ̀rọ̀ torí nǹkan tí Sulu bá sọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn ọba Yorùbá ni wọn ò gbowó oṣù nítorí wípé wọn ò gbà kí Sulu ó yan àwọn èèyàn kan tí wọ́n máa ń yàn lé wọn lórí. Wọn gbà nítorí pé àwọn ń sọ pé ọba Yorùbá làwọn, wọn jẹ́ wọn rówó oṣù gbà. Ara wọn ni bàbá wa tí wọ́n jọba ọba Jẹ́bà. Ẹ mú divide and rule, ẹ dẹ̀ ṣe láàrin ọmọ ìyá méjì, ẹ fowó bà kan jẹ́, ètò ẹ̀fowó bàjẹ́ yẹn yóò máa pìtàn orí burúkú, yóò fi àwọn mọ̀lẹ́bí ẹ̀ sílẹ̀. Ẹ dẹ̀ yà wá ya nǹkan ni wa, yà wá ya dúkìá wa nítorí pé a fẹ́ jọ́sìn. Ọlọ́run ó san fún yín bó bá ṣe yẹ, Ọlọ́run ó dà fún yín, Ọlọ́run ní fọ́gí fún yín. Ẹ wo, àwọn èèyàn ti gbọ́n. Ọlọ́run ti bá wa ṣe íńtánẹ́ẹ̀tì, àwọn èèyàn ti gbọ́n. Níjọ́ òun bẹ́ẹ̀ ṣe máa ń pa, bẹ́ẹ̀ ṣe ń pààyàn náà lẹ́ máa ń pààyàn nígbà yẹn náà. Kọ̀sẹ́ntì mọ̀ nígbà tí ò sí ẹ̀rọ ayélujára yìí, a kì í mọ̀. Tẹlifíṣàn ò ní gbébi tí wọ́n bá ti ń pààyàn. Wọ́n á ní olùkọ́rọ̀fù, wọ́n á ní gbé, wọ́n á gbọ́dọ̀ gbé. Ìjọba ti gbé kíní àwọn kíní wọn, wọ́n máa wọ́n á ti ilé iṣẹ́ yẹn. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run wá ṣe social media yìí, Ọlọ́run wá tú àṣírí yín, àṣírí yín tú gan. Mùsùlùmí lèmi, agbára rẹ àti àwọ àti ìdílé rẹ ò lè ká láti yọ mí kúrò náà mùsùlùmí, torí wọn kò mú wá bẹ̀. Tí mo bá fẹ́ kó mbẹ́ lọ́la, agbára ìwọ àti mọ̀lẹ́bí rẹ ò ká láti mú mi dúró síbẹ̀. So kí wàá lè fẹ́ para yín fún? Pàṣẹ jẹ́ pé èmi ni mo ní ráìtì láti take a decision tó bá wù mí, kí lẹ̀yin fẹ́ para yín fún? Why must you force me to do your bid? Kí ló tẹ máa fọ́ tẹ máa mú mi tipátipá pé mo gbọ́dọ̀ tẹ̀lé ìran tiyín? Ẹ dákun torí Ọlọ́run. Ṣé Ọlọ́run ò gbódè Yorùbá ni? Ibi tó rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti dàrú nìyẹn. Orí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti dàrú. Ṣé Ọlọ́run ò gbédè Yorùbá ni? Sáwọn bàbá wa tí wọ́n ti kọ́kọ́ wáyé nílẹ̀ Yorùbá kó tó di pé Kìrìsìtẹ́nì délẹ̀ Yorùbá, kó tó di pé Mùsùlùmí délẹ̀ Yorùbá, sáwọn bàbá yọ ayẹyẹ tí wọn ò mọ̀ ọ́n ṣe ni? Ṣé wọn ò ní ọ̀nà tí wọ́n ń gbà sin Ọlọ́run wọn ni? Àbí a rí ẹni tó lọ tó bọ̀ tó sọ fún apá àwọn bàbá wa yẹn inú náà wà ní? Ọlọ́run mọ̀ fìyà jẹ ẹ̀yin tẹ̀sí, ẹ̀yin elétekéte yìí o. Gbogbo ẹni tó bá ń ṣe ẹ̀sìn Mùsùlùmí bó ṣe tọ́ àti bó ṣe yẹ, Ọlọ́run bá mi mú ìdẹ̀ra bá yín, Ọlọ́run bá mi mú ìdẹ̀rùn bá yín. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ kí ayé mọ̀ pé ẹ̀sìn àsìnlá, ẹ̀sìn ìdẹ̀rùn ní ẹ̀sìn Mùsùlùmí, ẹ mọ̀ ní fi aburú ló gbà yín o. Ọlọ́run bá mi gbé yín lọ́wọ́ sókè o. Ọlọ́run bá mi gbé yín lọ́wọ́ sókè. Mùsùlùmí tèmi, Mùsùlùmí tó mọ̀ pé àwọn ẹlẹ́sìn míì tó wà ní èmi.
Ṣé ọlọ́mọdé àríláburú tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ sí mi, tí mo wá sórí ọ̀dọ̀ babaláwo, tí babaláwo wá gbà mí, tàbí tí mo lọ sọ́dọ̀ àfáà kan tí ò rí ṣe, tí mo lọ sọ́dọ̀ pásítọ̀ kan tí ò rí ṣe, tí mo wá lọ sọ́dọ̀ babaláwo tí babaláwo gbà mí, màá dẹ̀ wàá gbàgbé irú babaláwo yẹn. Lẹ́yìn kí ni babaláwo fi ń gbà mí? Ewé àti egbò tọ́lọ́run dá. Ọlọ́run ò bínú sẹ́yìn èèyàn mi o, torí màá ní kí ẹ sọ reason tọ́lọ́run fi dá àwọn ewé àti egbò yẹn, kí lọ́lọ́run dá fún. Tẹ̀yìn wá ń condemn àwọn nǹkan tọ́lọ́run dá, tẹ̀yìn ń condemn àwọn nǹkan tí Ọlọ́run dá sáyé. Àwọn Ọlọ́run bá mi bí yín o, Ọlọ́run bá mi bí yín o. Ẹ̀sìn tèmi tí mò ń ṣe kò gbógun ti oníṣẹ̀ṣe, kò gbógun ti Kìrìsìtẹ́nì. Ẹ láwọn kan blaspheme ànábì, ẹ dẹ̀ sọ̀kò pa wọ́n, ẹ dẹ̀ ra wọn, ẹ dẹ̀ dáná sun wọn. Ọlọ́run ó béèrè gbogbo ẹ̀ṣẹ̀ yẹn lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ṣe Allah Akbar, tẹ́ dẹ̀ gbé ọ̀bẹ sí èèyàn gẹ́gẹ́ bí yín, bí ara yín, tẹ́ gbé ọ̀bẹ sí wọn lọ́rùn, tẹ́ dẹ̀ mọ̀ sí Allah Akbar. Ọlọ́run á bí yín. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò lè dẹ́ran pa tó jẹ́ pé wọ́n máa wọ ẹjọ́ bá wọn pẹran ni, wọ́n bá fẹ́ pẹran léyà, wọ́n lè dápá fúnra wọn. Èmi ò lè pẹ́ díẹ̀. Ẹ̀yin ó sì gbọ́bẹ̀ sí yẹn lọ́rùn. Wọ́n á sì nígbàgbọ́ pé àwọn Lárúbáwá nìyẹn, àwọn táwa tá a pera wa mùsùlùmí bá tán nìyẹn. Èmi ò bá wọn tán o, mo gbẹ̀sìn lọ́wọ́ wọn ni o. Bí wájú ọba sì ṣe é lọ, ẹ̀yin ó ṣe é padà o. Ẹ ti ẹ̀jẹ̀ akúná káwọn òbí tó lọ́wọ́ fi wá sí náà. Àkéde tiẹ̀, bàbá wo ló bí wọ tí wọ́n fi mọ̀ pé báyìí lọ́run ó ṣe rí, tàbí èsìn báyìí lọ́lọ́run tẹ̀wọ́ gbà? Bàbá wo ló bí wọ tó kọ́ níyẹn? Ń bo ló ti rí yẹn? Inú Àlùkùránì wo ló ti rí yẹn pé Ọlọ́run ò fẹ́ ẹlẹ́sìn mi? Sọlọ́run sọ̀rọ̀ mùsùlùmí nínú báíbù, Kìrìsìtẹ́nì nínú báíbù ni? Ṣé Ọlọ́run sọ̀rọ̀ Ifá nínú báíbù ni? Sọlọ́run sọ̀rọ̀ Ifá nínú Àlùkùránì? Sọlọ́run sọ̀rọ̀ Kìrìsìtẹ́nì nínú Àlùkùránì? Ṣé nínú báíbù sọlọ́run sọ̀rọ̀ Àlùkùránì? Sọlọ́run sọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe, àwọn onífá? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ tá à ń sọ yìí náà àkọsílẹ̀ ni, ẹ má tanra yín jẹ. Ìwé báíbù yẹn àkọsílẹ̀, àfi ọwọ́ kọ, àkọ ọwọ́ la fi kọ́ tó wà ńbẹ̀. Ìwé Kùránì ọwọ́ la fi kọ́ tó wà ńbẹ̀, torí a gbọ́ pé Ọlọ́run ju ìwé Àlùkùránì sílẹ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run jù sílẹ̀ látọjú sánmà ni ẹ̀ á àtàtì àpọ́nlé tó lé burúkú mọ́. Ṣùgbọ́n ìwé tá a mú tá a kọ ní ẹnìkan dẹ̀ fi máa kọ̀ndẹ́mù wa, ní ẹ̀ máa fi kọ̀ndẹ́mù iṣẹ́ ọwọ́ Ọlọ́run. Ara iṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ni àwa. Èyí lè máa fi ẹ̀sìn kan ẹ máa fi kọ̀ndẹ́mù tí Ọlọ́run dá. Ọlọ́run dájọ́ fún yín, wàláì wàláì, ìdájọ́ tó tọ́ fún yín Ọlọ́run ó ṣe fún yín. Ìwọ tó jẹ́ pé ó gbé Àlùkùránì ṣe, ọlọ́mọ fi kọ̀ndẹ́mù báíbù ni, tó o bá jáwọ́, èmi máa jáde fún ẹ tán báyìí. Wọ́n tó jẹ́ pé ó gbé báíbù ẹ, ọlọ́mọ fi kọ̀ndẹ́mù Kùránì ni, tó o bá jáwọ́, tí o bá jáwọ́, wàláì, Ọlọ́run Olódùmarè gbọ́, máa bẹ̀rẹ̀ lórí yín báyìí. Ìwọ ẹlẹ́sìn àbáláyé tàbí onífá babaláwo tó máa fi ifá tiẹ̀ kọ̀ndẹ́mù Àlùkùránì àti báíbù, máa jáde fún yín tán báyìí. Ẹ jẹ́ kálukú ṣe tiẹ̀, mójútó tiẹ̀, campaign fún tiẹ̀, kémi campaign fún tẹ̀mí. Kì í ṣe pé ká máa condemn kan fún kan. Bàbá wa condemn kan fún kan, ẹ lè condemn ti bàbá àwọn bàbá ti wá, ẹ lè condemn àjòjì méjèèjì náà kó wá yẹn, ẹ lè condemn ẹ. Èdè Lárúbáwá ordinary èdè tí mò ń sọ lẹ́nu yìí ni bí ìgbà tí mo gbé ní Haúsá, wàláì ina jin Hausa, Allah, ina jin Hausa sosai, ina jin Hausa ƙwarai kuwa.
Ina jin Hausa sosai. Èdè dẹ̀ ni mo gbọ́ ní báwọn kan ṣe bá lè gbọ́ Lárúbáwá nìyẹn, kò ní mínì. Èdè tẹ́ ẹ gbọ́ ò ní mínì. Ẹ̀yin ọmọ ṣe bíi saint nílẹ̀ Yorùbá ń bí. Táwọn ọmọ wa obìnrin bá lọ ṣiṣẹ́ nílẹ̀ Lárúbáwá, ẹ̀ mọ̀ tójú wọn rí ni. Ẹ̀ mọ̀ iye àwọn ọmọ wa tí àwọn Lárúbáwá yẹn ti rape. Ṣé ẹ̀ mọ̀ iye àwọn ọmọ wa, kì í ṣe ọmọ Áfíríkà, tí wọ́n ti rape? Ẹ̀ dẹ̀ ti àwọn ọmọ yẹn mọ́lé, ẹ̀ dẹ̀ rape wọn. Tó bá dẹ̀ rí sàlámù, ẹ̀ dẹ̀ pa wọ́n. Àwọn tó mẹ́sìn wà bá wà nìyẹn o. Ẹ rí nǹkan kan ṣe sáwọn yẹn. Àwa lè rí hamọ́ pé àgbà ẹ̀sìn yẹn tó bó ṣe yẹ ká gbà á. Láàrin èmi àti ẹ̀yin, Ọlọ́run ó san kálukú lẹ́san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Gbogbo tí mò ń ṣe, wọ́n wà pé kọ́lọ́run Lédùmarè fi sanjọ́ fún mi, kó fi dájọ́ fún mi, kó fi ṣèdájọ́ mi. Gbogbo tó ń ṣe nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ó fi ṣèdájọ́ ẹ̀. Mi ò ní bá wọn ṣe pè mọ́, ṣùgbọ́n èyí tó ju ìpè lọ léyìí tí mo sọ yìí, gbogbo tó gbé dání nínú ẹ̀sìn Islam, Ọlọ́run fi dájọ́ fún ẹ. Gbogbo tí mi gbéra ọ̀nà ẹ̀sìn Islam, Ọlọ́run fi dájọ́ fún mi. Lọ́ba tán. Ẹ̀yin yẹn wá, ẹ jí gìrì o. Tẹni ní tẹni, tèkísà ní tààtàn. Tẹni tẹni, tèkísà ní tààtàn. Ẹ má jẹ́ kẹ́nìkan ó fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Gbogbo ìlú tí wọ́n bá fẹ́ kó parun, ìlú tí wọ́n bá fẹ́ parẹ́, èdè àti àṣà wọn ni wọ́n kọ́kọ́ gbà. Tẹ́ bá wà wò dáadáa, kí làwọn Lárúbáwá fẹ́ gbà lọ́wọ́ wa? Wọ́n gba èdè, wọ́n fi èdè tiwọn, wọ́n ń sìn kẹ̀sì wa lórí. Wọ́n gba èdè tiwa tá à ń lò yìí. Àṣà wa, wọ́n ń kọ̀ndẹ́ẹ̀mù àṣà àti bàbá tiwa mọ́ wa lọ́wọ́. Wọ́n dẹ̀ ń ṣe tiwọn, wọ́n ń ṣe tiwọn, wọ́n ń ṣe tiwọn. Táwa bá ṣe tiwa, wọ́n là ń rúbọ ni. Táwọn bá pẹ̀ràn dálẹ̀ ní Mẹ́kà, wọn ò sọ ohun tí wọ́n fi ń ṣe fún wa. Mọ̀ mọ̀ pé ìrúbọ náà nìyẹn. Tó bá wù ọ́, o lè lanu wọ́n bá ṣe Islam jẹ́ fún wàhálà gbèsè ayé ẹni yẹn. Mo ní láti sọ tí mo bá bí mo bá ṣe feel, mo ní láti sọ jáde bẹ́ẹ̀. Bí wọn náà bá ṣe feel, sọ jáde bẹ́ẹ̀. Kọ̀nà ẹni nǹkan kan láti lọ jókòó bí mo ṣe jókòó kí wọn náà mọ̀ sọ̀rọ̀. Kọ̀nà ẹni anything. Kódà o lè fi fóònù ẹ lásán máa ṣe, o lè fi fóònù ẹ máa ṣe. So ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká gọ̀ o. Òmùgọ̀ èèyàn ní fi ọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀ o. Ẹ jẹ́ ká regard àwọn tí wọ́n tẹ̀sìn ti sọdún lórí burúkú yẹn. Ẹ jẹ́ ká regard wọn bíi àwọn tó ti nù. Ẹ má já wa náà ò nù pẹ̀lú wọn o. Nǹkan tí bàbá tiwa, ẹ má dànù o, ẹ má fi ṣeré o. Tí Sunday Igboho bá fi nǹkan bàbá wa ṣeré, wọ́n ti mẹ́mìí ẹ̀, wọ́n ti padànù tipẹ́. Tí Sunday Igboho bá fi àwọn nǹkan bàbá tiwa ṣeré, irú ogun tó gbé lọ báwọn Fúlàní níbi tí wọ́n ti ń pa wa lọ́mọ ń jọ́sí, kò ní lọ, kò ní lọ. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ yìí náà lè mọ ibi tẹ́ fi mọ́ra wọn nínú tírà tẹ́ẹ̀dẹ̀ tẹ́ fi sápò, tẹ́ fi ń ṣiṣẹ́ aburú, tẹ́ fi ń ṣiṣẹ́ aburú. Mo ti rí àáfàá tó wọn ló de oyún mọ́yàn lórí, àáfàá àti rí pásítọ̀ tó de oyún mọ́yàn lórí, àti rí babaláwo tó de oyún mọ́yàn lórí. So èwo wá lọ, èwo lẹ fẹ́ fi, èwo ni, kí ni superiority tẹ́ fẹ́ fi hàn wá lórí ẹ̀sìn kan? Kò sí superiority kan tẹ́ fẹ́ fi hàn wá. Nílẹ̀ tiwa, nílẹ̀ Yorùbá, senior gbogbo yín ní ẹ̀sìn àdáyébá tiwa.
So ẹ kò lè possible kábúrò wa ní kẹ́gbọ́n òun kú tàbí kẹ́gbọ́n òun fòkó nìṣó, kò possible. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo wọn tó bá ti allow kí wọ́n gba nǹkan bàbá tiẹ̀ lọ́wọ́ rẹ tó, Ọlọ́run bá mi san ẹ́ lẹ́sàn-án nítòsí yẹn. Gbogbo ẹ̀san tó bá yẹ kọ́lọ́run san ẹ́ lọ́lọ́run tó sọ pé òun ò ní rán òjíṣẹ́ kan síbi tí ò ti ní lè communicate, tó túmọ̀ sí pé gbogbo òṣìṣẹ́ òjíṣẹ́ kọ̀ọ̀kan tí ó gbé jáde, yóò gbé wọn jáde ní jurisdiction àbí tó bá fẹ́ pẹ̀lú òjíṣẹ́ tí ó gbé jáde, òjíṣẹ́ tí wọ́n jọ gbọ́ èdè ara wọn tí ó jẹ́ the same èdè náà máa sọ lówó gbé jáde láti fi ṣe òjíṣẹ́ fún wọn. So tó lọ́mọ wá gbé Jésù jáde fáwọn ará Jerusalem, tó bá gbé ànábì jáde fáwọn ará Saudi tàbí fáwọn Lárúbáwá, ó ṣe máa fi yẹn pa èmi? Kí ni problem gbèsè ayé tiẹ̀? Ó ṣe máa force yẹn sí mi lórí? Mo gbà pé Islam wà, mo gbà pé ọ̀nà ni, torí wọ́n fẹsẹ̀ mi lébẹ̀. Ṣùgbọ́n mo sọ̀rọ̀ kan jọ sí ẹnìkan bá mi fà, mo ní kí n tó mọ tí jẹ́ àlùkùránì tàbí kí n tó mọ mùsùlùmí, Yorùbá ni mo kọ́kọ́ mọ̀, torí wọ́n kọ́kọ́ bí níjọ́ tán bí mi báyìí, àárín ọmọ Yorùbá náà bí mi sí, àwọn ọmọ Yorùbá náà gbẹ̀bí mi, àwọn ọmọ Yorùbá náà wẹ̀ mí. Ṣé gbogbo wàyẹ ṣé mo ti ń kírun ni? Tẹ́ẹ̀bà tó sọ náà, ẹ̀ tó sọ pà ń kírun nù ìyá wa, gbogbo irọ́ ni, ẹ̀ lè fìdí ẹ̀ múlẹ̀. Irọ́ pátápátá ni, ẹ̀ lè fìdí ẹ̀ múlẹ̀. Ẹ sáà ń fẹ́ kó lè dùn, kó lè dùn, kó lè dùn. Ẹ̀yin ọmọ Yorùbá ni mo rí bá wí. Ìwọ tó o bá gbà kí wọ́n yọ ẹ́ kúrò nínú ìran rẹ, kò kàn mí o, kàn mí dànù kú ya délé, kò kàn mí o. Wọ́n yọ ẹ́ dànù, wọ́n yọ ẹ́ dànù nìyẹn. Tí èèyàn bá sì ti ń yọ ilẹ̀ dà, ohun búburú, ohun abẹ́nú yóò máa yọ ọ̀sẹ̀ ni. Tó bá ti ń dalẹ̀ àwọn òbí ẹ̀, àbúrò ọmọ yọ ẹ̀sẹ̀ lábẹ́nú ni, ìpè kọ́. Torí òwe tí Yorùbá pa ni pé béèyàn bá yọ lẹ̀ dà, ohun aburú á máa yọ wọn sí, àbí ohun abẹ́nú á máa yọ wọn sí. So ẹ̀yin Yorùbá, mo bẹ̀ yín, kíní ti gùn díẹ̀, mo fẹ́ kó gùn jù báyìí lọ. Mo bẹ̀ yín Yorùbá, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tì wá ní tìkùtì. Fi èdè rẹ, èdè Yorùbá tá à ń sọ ìfi ṣàdúrà fọ́lọ́run yàwó bọ́lọ́run nígbà bọ́lọ́run nígbà. Wàá sọ fún mi iye percentage àwọn tó ń lọ kírun ojoojúmọ́ tí wọ́n lówó. Wàá sọ fún mi iye percentage àwọn èèyàn tó ń ṣiṣẹ́ tá lówó. Wàá sọ fún mi iye percentage àwọn èèyàn tó jẹ́ pé wọ́n lọ church Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday tá lówó. Iye percentage àwọn tó lówó nínú church yẹn, wàá sọ fún mi. Wàá sọ iye percentage àwọn tí bíi 20 èèyàn wà nínú building kan tí gbogbo àwọn 20 yẹn ń ṣiṣẹ́. Wàá sọ iye percentage àwọn tó lówó, tó ń rówó jẹun nínú wọn. Ẹ lọ wo iye percentage yẹn síra wọn. Ẹ má tàn wá mọ́. Mi kàn fẹ́ bá yín pè ní scam táwọn èèyàn máa ń pè ní. Ẹ wá fẹsẹ̀, ẹ wá fi ẹ̀sìn scam wa ni. Ẹ̀sìn méjèèjì ẹ wá fi scam wa ni. Torí ìbájá ara máa ṣe lọ nírọ̀wọ́rọsẹ̀, kọ́mọ́ sí ìyàpá ẹnu. Ṣùgbọ́n sì ẹ ti jẹ́ káwọn èèyàn kan ó tú fún Ọ̀ọ̀nì, ẹ ti jẹ́ káwọn kan jẹ́ àmọ́ tó wà nínú fún Ọ̀ọ̀nì. Bí ọ̀dẹ̀ ṣe máa lọ nìyẹn àfìgbà tẹ́ bá fi ìwà jàgídíjàgan sílẹ̀. Otherwise, àwọn èèyàn wọn máa sọ ìtàn yín ni tí wọ́n sì máa rí díẹ̀ fi múlẹ̀. Wọ́n máa sọ ìtàn yín, wọ́n máa rí díẹ̀ fi múlẹ̀. Ẹ̀yin ẹ̀mí, ẹ dákun, kí ní ò lè ju báyìí lọ. Mo kí yín, mo yìn yín. Ọlọ́run ní já fojú sunkún ara wa ńlẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ ṣe Yorùbá o, ẹ ṣe ti Yorùbá o. Ẹ̀wù ẹlẹ́wù tí ó bá fún ní ìso ní o, ojú òní tì yín o, ààrẹ fi ṣàwátì o, kò ní jù báyìí lọ lọ́tẹ̀. Ẹ ṣé gan.